Àáfàá lè gbowó, ìyà jẹ wọ́n kéèyàn tó lè mọ kínní alukuran. Ọkọ èmi ni o, alukuran tí mò ń ọkọ mi ni, ó lé mi ní wọ́n kọ ní kéwú.
Láti inú ẹ̀mí ni wọ́n ti kọ́ yín ní Ní Kùránì.
Nínú ẹ̀mí ni ẹ ti kọ́ mi, ẹ béèrè wò. Ní Kùránì.
Èmi ti fẹ́ béèrè pé mo lẹ ti lọ kọ́ náà tẹ́lẹ̀.
Inú ẹ̀mí ni.
Ẹ̀yin ò ṣe wòlímọ̀.
Àtọ́ gbàgbà àwọn ọ̀kẹ́ wúlọ́dọ̀ ẹnìkan ẹ̀tọ́ kéwú ní ọ̀sẹ̀ wàlímọ̀. Mùsùlùmí olóògùn tó kè fàtíà, ìwọ àfáà tó ń Sunday, àfáà tí ń sín gbẹ́rẹ́, àfáà tí ń fìkan fẹ́kọ̀ọ́ mu, àfáà tí ń wọ́nà pé ayíkáyé kan mọ̀ mú mi, ó sì kírun pẹ̀lú iyyaka na'budu wa iyyaka nasta'in. Inú rẹ̀ ti wó, kò sọ́gbọ́n tó lè gbégbà, ó nírun kankan mọ́. Ẹ̀ṣẹ̀ ní pànìyàn, ìṣòògùn nípa ìṣàjẹ́ ní pààyàn, ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ ní mọ́ ń pa wá. Ẹni tó ní àwa méjèèjì ló ní mùsùlùmí agbé ẹ̀sìn dání, ṣùgbọ́n kò sí ìwà lọ́wọ́ wa. Ó ní mùsùlùmí gbé ẹ̀sìn dání, kò sí ìwà. Ó ní àwọn gbé ìwà dání, kò sí ẹ̀sìn. Ní Ọlọ́run tó ní gbogbo ayé yìí. Mo wá rí kíní pé bẹ́ẹ̀ ni, ní gbogbo ibi tí mo rìn dé láyé, mo rí pé kò sí ìwà fún mùsùlùmí. Ìrun lásán là ń kí. Èèyàn ò sì lè kírun bó ti wù kó kírun tó tí ó bá sí wà, wọ́n pàdé ara ẹ nínú náà dáná mọ́. Kùránì rèé, Báíbù rèé.
Alukurani wa jẹ́rìí Bíbélì ni o. Bíbélì ló ti ṣíwájú tí Alukurani dẹ̀ jẹ́rìí pé kìtáàbù ìmọ̀ọ́mọ́ wàràmọ́tù wà údàlẹ̀ alàmì, pé Bíbélì àtàwọn àti Ìnjílà yìí o, ìwé ìfinimọ̀nà ni o, ìwé tó ti ṣíwájú ni o, ìwé àánú ni o. Ẹgbẹ́ ó jẹ́ ọ̀nà ọmọ gbogbo ayé.
Lórí a ti ṣàbẹ̀wò sí àwọn mọ́ṣáláṣí kan, àwọn Màdí.
Ilé yìí ni àárín méjì ayé àti ọ̀run. Àyè tó wà yìí ní àárín méjì ayé àti ọ̀run. Tí kọ̀kọ́ bá burú bá ṣẹlẹ̀ láyé, ibi tó máa bẹ Ọlọ́run fún lélẹ́yìí. Bí Bẹ̀tẹ̀lẹ̀ àti kìí ṣe jẹ́ ilé tó fi ń bẹ Ọlọ́run tọ́lọ́run dáhùn, bẹ́ẹ̀ náà nílé ìlọ́jẹ́ tó ń dáhùn. Torí gbogbo àwọn ànábì Ọlọ́run pátá lọ lójú ọ̀nà tí wọ́n.
Ìdájọ́ yẹn wà láàrin àwa méjèèjì níwájú Ọlọ́run ọba. Tí ọba wa foríjì Christianity, tó jẹ́ pé ìdájọ́ tá a fi dọwọ́ ọgbà àdẹ̀ra yóò jẹ́ Kírísítẹ́nì tó dúró tí ò fara ti nǹkan kan, tó jẹ́ pé kò ní ọ̀sẹ̀ kan tàbí gbẹ́rẹ́ kan, ó dúró lórúkọ Jésù pọ̀nbélé tí ó bá ṣàforíjì. Mùsùlùmí tí ń kírun, irun ọ̀pọ̀lọpọ̀ ti dànù lórí fatia. Gbogbo àti ń kírun yẹn, irun ọ̀pọ̀lọpọ̀ ti dànù lórí fatia tá a fi ń kírun. Ẹ wo mùsùlùmí o, ẹ wo kírísítẹ́nì o, tẹ́ ẹ bá gbogbo chọ́chìsì lọ, ẹ bá ń tẹ́lòmíì fi tẹ́ tẹ́rò bá lọ báyìí, ẹ wà wọn séòsé o, bẹ́ẹ̀ ṣe rí wọn bí báyìí. Tẹ́ ẹ bá rí bí èrò bá ti pọ̀ bẹ́ẹ̀, nǹkan kan ni wọ́n ń ṣe. Tó dá mi lójú, mọ́ pé ẹ jẹ́ àjọ búra. Tẹ́kẹ́ bí èrò ṣe pọ̀ nínú jàmá rẹ̀ yìí, kájọ búra tí ìbá ṣe pé nǹkan kan ló ṣe. Ṣùgbọ́n àwọn tí máa ń dá ìjọ ìjọ lẹ̀ ní mùsùlùmí, tá a bá rí 10, a lè rí ju 2 ń bẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá dé church, tẹ́ ẹ bá yóò lọ sí ẹ lọ wádìí nǹkan kan tí a fi tẹ́lẹ̀. Bí mùsùlùmí ṣe rí, bẹ́ẹ̀ náà ni kìrìsìtẹ́nì náà rí. Bá a ṣe rí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn tí ó dùn lórí òdodo nínú church, ẹ ní bá kankan lórúkọ Jésù nìkan náà ni kò ní sí, kò ní fi kankan míì mu. A rí nínú wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo ṣe rí àwọn bàbá Ádámọ̀ tí ẹ dúró gédégbé, bàbá Kàmọ́lì, bàbá Bákìwò, mú ìdílé Àjàní Bello, tẹ́ ẹ bá rí èrò lẹ́yìn rẹ̀ báyìí, ó dúró gédégbé. Ò nírun mọ́ tó o bá jẹ́ pé o ní ìgbàgbọ́ kan sí nǹkan kan tí ń jẹ́ gbẹ́rẹ́, o ní nǹkan kan tá a fi fọkọ̀ mu, o ní nǹkan kan tá a fi sọ́ra. Wàhálà tẹ́ bá wú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, sàṣàlẹ̀ ní bá nǹkan kan tí ọmọ fi sọ́ra. Àwọn ní ìṣẹ̀ṣe làgbà, ọ̀run lọ́mẹnì tí ó là, ọ̀run lọ́mẹnì tí ó là tí wọ́n wá ń wí yìí ńlá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ayé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, Ọlọ́run lòun ọ̀fẹ́ bẹ́ẹ̀ mọ́, àwọn ọ̀wá kúrò nídìí ẹ̀ mọ́. Ẹ wá wọlé mùsùlùmí lọ lónìí, ẹ gbọ́ ògùn, ẹ bá fi sọ́ra, kò ṣeé dúró wò, kò ṣeé dúró wò. Ẹ wọlé ẹlòmíì, ẹ bá dò ó, òun náà ni ó sì kírun fún yàn pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Tí kìrìsìtẹ́nì bá sọ pé mùsùlùmí ọ̀rọ̀ náà lọ, tí mùsùlùmí sọ pé kìrìsìtẹ́nì ọ̀rọ̀ náà lọ, tẹ́lẹ̀ bá sọ pé kìrìsìtẹ́nì kan sọ́nà máa wọ ẹlòmíì mi ní sọ̀rọ̀, ìwọ ńkọ́?
Gbogbo oògùn tó ń fi ń dera yìí, gbogbo ètò ń lò ájò pé ayé ọmọ mú mi ìyọnú ayé. Ó sì ní Kírísítẹ́nì ọ̀ràn lọ, ṣé ìwọ ọ̀rọ̀ lọ? Mùsùlùmí ò dọ́dà tààrà mọ́ nísìnyí. Ẹ wo orí ilẹ̀ lọ, mùsùlùmí olóògùn owó, mùsùlùmí apànìyàn, mùsùlùmí ẹlẹ́bọ. Ẹ̀yin mọ̀mọ́ wọ́n ní àwọn ìyá ìsì, àwọn jẹ̀mọ́ àwọn wọ̀nyí, ẹ ṣọ́ra yín. Ẹ wo bí ayé wà lónìí o, àwọn àgbà tí ó tó parẹ́ o. Ẹ wá àgbà tábà rí bí 20 ọdún síbi tá a wà yìí, ẹ dákun, èèyàn mélòó ló fẹ́ kù? Èmi náà máa ṣe wàásù kiri, mo lásọ àdúrà tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó wà lọ́wọ́ mi dòní.
Tó jẹ́ ti Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ ni, ó wà nínú ilé mi tí màá mọ́ káàkiri Ajégúnlẹ̀, màá gba Nasamu Street, ìjà báńdì tó wà máa Ajégúnlẹ̀ àbábá lẹ́kọ̀ọ́. Gbogbo bẹ́ẹ̀ ni mo máa ń káàkiri nídàájí.
Ẹ máa ṣe wàásù.
Màá máa ṣe wàásù.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Ẹ bẹ̀rù Ọlọ́run, èrò ọ̀nà kan tá a lè gbà dọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ ọmọ, gbogbo ẹ̀lẹ́mí náà máa ń ṣe. Inú ṣọ́ọ̀ṣì ni mo wá wà níjọ́ kan tí ìran dé tó sọ mí dà báyìí lónìí.
Wọ́n ríran sí yín.
Èmi ni mo rí fúnra mi, wọ́n fi hàn mí báyìí gedegbe. Mo ṣe ẹlẹ́mìí pọ̀ ní ṣọ́ọ̀ṣì wa, ṣùgbọ́n mo ṣe tó ẹ̀mí ò gbé mi bí ṣe máa ń gbé wọn. Nígbà tí Ọlọ́run á pè mí jáde pé ìwọ rèé, wòlíì mi ni ọ́, wọ́n wá sí bẹ́ẹ̀lì òkàlẹ̀ báyìí lójú ràn. Ìgbà lọ́fẹ́ ní kó ọmọ kéde fún gbogbo mùsùlùmí. Tí wọ́n bá béèrè, wọ́n gbọ́dọ̀ béèrè nǹkan kan. Téèyàn bá wá bá mi, wọ́n ìgbà káàdì kí wọ́n tó rí mi, ọ̀fẹ́ ni. Èyí tó wá kó owó sápò. Ẹ tó bá sọ̀rọ̀ òṣòro wípé nǹkan báyìí báyìí, nínú owó tí wọ́n ń mú mi, èmi náà tó wá pín.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Lónìí a wà nílùú Òṣogbo ní mọ́ṣáláṣí Wòlíì Dánwò. Ó wá yà àwọn èèyàn lẹ́nu wípé mọ́ṣáláṣí, wòlíì, ṣé yóò wù yín láti fojú kan wòlíì tí wọ́n máa tàkòtò ọ̀rọ̀ sí, tá sì jọ máa fọ̀rọ̀ wérọ̀ lónìí? Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí lórúkọ Ọlọ́run ọ̀gá ògo, ọba tó dá gbogbo ayé, tó ju gbogbo ayé lọ. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀.
Yóò wù mí kí ẹ jẹ́ kí àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n wò mí kí wọ́n mọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sá.
Èmi ní Abdulkarimu Adégbóyèga tí a mọ̀ sí Wòlíì Dánwò. Jésù tó sì láàyè yìí, sóun nìkan lọ̀rẹ́ òtítọ́, ọ̀rọ̀ ayé yìí lè kọ́ wa. Ṣùgbọ́n Jésù kò jẹ́ kò jẹ́ gbàgbé wa, kò jẹ́ gbàgbé wa, ọ̀rẹ́ òtítọ́ o.
Bàbá, wòlíì ni yín.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe jẹ́, àti pé yóò wù wá láti mọ púpọ̀ sí i nípa yín?
Wòlíì òun náà ni a mọ̀ sí wàlíyù, ìtumọ̀ kan náà ló já sí, ṣùgbọ́n ó sa èmi lẹ́sà láti máa jẹ́ wòlíì ní àárín àwọn mùsùlùmí.
Torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá gbọ́ mọ́ṣáláṣí, wọ́n retí kí wọ́n bá làájì pàdé, wọ́n retí kí wọ́n bá ìmáàmù pàdé, ṣùgbọ́n wòlíì ní mọ́ṣáláṣí.
Ó rí bẹ́ẹ̀.
Nítorí pé nígbà tí a wà ní church, èmi mo jẹ́ mùsùlùmí lákọ̀ọ́kọ́, ìdílé wa mùsùlùmí ní gbogbo wa. Làlúrí àìsàn kan ni ló sọ ẹ̀gbọ́n mi kan tá a jọ jẹ́ ọmọ bàbá di ẹlẹ́sìn kejì. Nígbà tí wọ́n ṣàdúà, wọ́n ti mọ́ sásílé, wọ́n pa àwọn àfáà, wọ́n so oògùn, kò bọ́ sí i. Ẹnìkan ló wọnú ilé wá, ló wá pè wọ́n jáde wípé ṣé mo lè mú lágbájá? Ó pe ọ̀kan nínú àwọn ènìyàn wa jáde pé ẹni yìí tí ò gbádùn yìí, ṣé mo lè mú lọ sí ṣọ́ọ̀ṣì wa? Wọ́n lọ ṣàdúrà fún un. Dáàdì wa sì gbà bẹ́ẹ̀. Nígbà jẹ́ pé wọ́n ti ṣàgbá, wọ́n ṣàwo, wọ́n ń pe àfáà, kò ṣeé ṣe, wọ́n so oògùn, kò gbà, wọ́n gbé wọn lọ. Gba èmi wà ní school, that was 1963. Nígbà tí mo wà ní school gbà náà, wọ́n gbé wọn lọ sí church. N tá gbọ́ ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n gbé wọn dé church tán, church náà jẹ́ Kérúbù and Seraphim Church. A rí i pé n tó ń ṣe wọ́n ti lọ. Kí a tó wá sílé, tí n bá ti kúrò ní school gbà náà, màá wá sí ọ̀dọ̀ wọn, màá lọ wò wọ́n wò. Torí n tá a gbọ́ ni wípé wọ́n lọ nínú ẹ̀mí ní oṣù 4. Wọ́n ti ní wọn kì í jẹun. Ìbànújẹ́ eléyìí dé bá mi pé ṣé bọ̀dọ̀ ò ní kú báyìí? Nígbà tí wọn ò ní jẹun, a lọ síbẹ̀, a lọ mọ kí wọn. Wọ́n jáde sí wa, ààrùn oúnjẹ kan tí wọ́n ń jẹ nígbà náà. Wọ́n wá máa ń sọ àwọn ọ̀rọ̀ kan fún àwọn èèyàn wa tó bá lọ ńgbà náà, ọ̀rọ̀ yẹn ó ṣẹ. Ẹ ṣọ́ra fún nǹkan báyìí o, tẹ́ ẹ bá lọ bí báyìí, ẹ ṣọ́ra fún nǹkan báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí yín o, tẹ́ ẹ bá ṣọ́ra, nǹkan yóò dẹ̀ ṣẹlẹ̀. Ìtí mo kọ́ tó kún tó ìyanu ó ní pé àwọn ò lọ sí skul, wọ́n ń ka báíbù.
Láì lọ, láì láì kọ́ abídí.
Láì lọ sí Láì kàwé kankan, wọ́n ń ka báíbù. Now, intaari ni pé ńgbà tó yá, wọ́n gbé wọn kúrò lóṣogbo, wọ́n gbé wọn lọ sí headquarter church yọjẹ́ Kérúbù and Seraphim Church yẹn nílùú Èkó ló wà. Wọ́n gbé wọn lọ.
Wọ́n di olùṣọ́ ni àbí wọ́n di pásítọ̀?
Wọ́n di pásítọ̀. Nígbà náà, à ń pè ní alàgbà. Alàgbà là máa fi bẹ̀rẹ̀ ọkọ wọn. Now, nígbà tí èmi kàwé jáde ní primary school lóṣogbo wa ní bíbáyìí, mo lọ kọ́ṣẹ́ nígbà tí education stop látàrí ikú mọ́mí wa. Iṣẹ́ yìí mo ṣe ṣe kò lójútùú kan bẹ̀. Àwọn dẹ̀ ti wà lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn fámìlì wa tó bá fẹ́ lọ Èkó ńgbà náà, inú chọ́ọ̀chì ni wọ́n máa ń dé sí. Ọ̀dọ̀ wọn ni wọ́n ó dé sí kó tó wábi tí wọ́n bá fẹ́ lọ nígbà yẹn. Ṣáájú ìgbà yẹn, èmi ti wá lọ sí chọ́ọ̀chì kan nílùú Òṣogbo níbí báyìí. Mo fọkọ̀ bo chọ́ọ̀chì náà láṣìírí. Tá a bá ti kírun tán ní family house gẹ́gẹ́ bí mùsùlùmí, èmi á tún jí lọ sí chọ́ọ̀chì láàárọ̀. Mo wá lọ sí chọ́ọ̀chì níjọ́ kan gbà tá a kírun tán, ní àbúrò dáàdì wa kan ló bá rí mi ké níbo ló ti ń bọ̀. Mo ní chọ́ọ̀chì bí mo wà. Ṣé bá a jọ kírun nísìnyí ni? Mo ní bẹ́ẹ̀ ni, mo tún wá chọ́ọ̀chì ni. Ní ẹ bá lọ sọ fún dáàdì wa. Dáàdì wa bá dé, ní ẹ bá pè mí pé ń gbọ́ o tún lọ sí chọ́ọ̀chì nígbà tó kírun tán. Mo ní bẹ́ẹ̀ ni. Ẹni sọ pé mùsùlùmí ni wá nínú fámìlì wa yìí, tó bá jẹ́ wípé nǹkan tó fẹ́ máa ṣe rèé, wọ́n bẹ̀rẹ̀ sí gbégùn lé mi lórí nígbà náà. Ẹ̀sìn tí wa rèé, kí ló tún wá lọ síbẹ̀ yẹn? Bọ̀dá rẹ̀ làlúrí kan ló sọ́dà báyìí tó fi di ẹni tó jẹ́ pé ọbọ̀ sínú ẹ̀sìn kejì. Mo sá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ń bá mú mi lọ sílé ike kan gbà náà, ilé ike bàbá Yusuf Alábàjá Òró, bàbá dáadáa nínú àwọn àfáà, àfáà dáadáa ni. Wọ́n ti kú báyìí, kọ́ lọ́n bá àṣàlékún ìkẹ́ wọn. Alifu bá ta sa ohun tí mo bá kú ńbẹ̀ náà nìyẹn. Kó tó di wípé mo gba ìlú Èkó lọ, mo sọ fún dáàdi wa, èmi ń lọ Èkó, àwọn ọ̀rẹ́ mi ojúlùgbà mi wọ́n ti lọ sékòó, èmi náà ń lọ. Kò síbi tèmi wá fẹ́ dé sí àfi kí n dé sínú church. Ìgbà tí mo wá dÉkòó, tí mo dé church, inú bọ̀dá mi dùn torí òkìkí ti kàn bá wọn lẹ́kọ̀ọ́ wípé ẹni yìí, àbúrò àwọn kan náà, ọmọ tó ti lọ church báwọn ti lọ.
Inú wọn dùn, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Now àjọ ń ṣe ìsìn, èmi wá sọ fún ọ wípé èmi ò lè ṣe kí mọ́ kírun, àjọ mọ́ ṣèṣìn ní o. Bẹ́ẹ̀ ṣe sọ èmi gbogbo náà lẹ́mọ̀ bọ́ mi títí màá fi ríṣẹ́. Wọ́n ń pe mọ́sáàsì kan ní Nangode Hala Mosque, ó wà ní Adégúnlé Àpápá. Ibẹ̀ lèmi tí lọ́ mọ́ ń kírun tí a bá parí sáfíìsì tán. Èmi náà máa ṣe wàásù kiri, mo lásọ àdúrà tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó wà lọ́wọ́ mi dòní.
Tó jẹ́ ti Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ ni, ó wà nínú ilé mi tí màá mọ́ káàkiri Ajégúnlẹ̀, màá gba Nasamu Street, ìjà báńdì tó wà máa Ajégúnlẹ̀ Àpápá lẹ́kọ̀ọ́. Gbogbo bẹ́ẹ̀ ni mo máa ń káàkiri nídàájí.
Ẹ máa ṣe wàásù.
Màá máa ṣe wàásù.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Ẹ bẹ̀rù Ọlọ́run, èrò ọ̀nà kan tá a lè gbà dọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ ọmọ, gbogbo ẹlẹ́mí náà máa ń ṣe nígbà yẹn. Màá tún padà sínú ṣọ́ọ̀ṣì. Nígbà bá yá, tílẹ̀ bá dúdú bá mọ́ díẹ̀ sí, màá gba Tin Can Island lọ. Kò tí ì sí Tin Can Island nígbà náà, wọ́ọ̀fù ni. Mo wáṣẹ́wáṣẹ́, mi ò ríṣẹ́. So píríọ̀dù yìí àjọ ń ṣèṣìn yìí lọ ni ní gbogbo ìgbà yẹn, tí ò sí nǹkan kan, kò sí pé gbẹ́nìkan ń against pé ẹnìkan ni mùsùlùmí, ẹnìkan ni Kìrìsìtẹ́nì, gbogbo alájọ fẹ́ràn ara wa. Pàápàá jùlọ àwọn mùsùlùmí náà pọ̀ nínú ṣọ́ọ̀ṣì yẹn, táwọn náà wá ìgbàlà wá. Inú ṣọ́ọ̀ṣì ni mo wá wà níjọ́ kan tí ìran dé tó sọ mí dà báyìí lónìí.
Wọ́n ríran sí yín.
Èmi ni mo rí fúnra mi, wọ́n fi hàn mí báyìí gedegbe. Mo ṣe ẹlẹ́mìí pọ̀ ní ṣọ́ọ̀ṣì wa, ṣùgbọ́n mo ṣe ṣe tó ẹ̀mí ò gbé mi bí ṣe máa ń gbé wọn. Ṣùgbọ́n nínú ètè mi rí ní ìran, kájọ máa wòra wa báyìí, bíi pé kéèyàn máa wo àwòrán kan lápèjúwe, kọ́lọ̀ máa fi kankan hàn yàn. Ẹni wàhálà máa yàbùtàgì gahira islamudin.
يقبل منه وهو في الآخرة من الخاسرين.
La kọ sí ara mọ́tò bẹ́ẹ̀ yẹn. Lóòótọ́ ẹ̀mí ń lo àwọn ènìyàn, wọ́n máa sọ oríṣiríṣi èdè, ṣùgbọ́n èdè lè èdè Lárúbáwá ni. Ègún kéwúdé wípé màá mọ ìtumọ̀ kìíní.
Èdè Lárúbáwá bẹ̀rẹ̀ sí jáde lẹ́nu yín.
Ó jáde, mò ń gbọ́, wọ́n rìpíìtì ẹ̀ pé ara ẹ̀ yí àbútàgé gáìrà ìsìlámùdín fàlàyùkì bàlámínú wà wà fi láhìrátì mínàlì hásìrìnà wà àmọ́ yàbùtàgé gáìrà ìsìlámùdín fàlàyùkì bàlámínú wà wà fi láhìrátì mínàlì hásìrì. Mo lọ wádìí ìtumọ̀ kìíní. Síbẹ̀síbẹ̀ inú ṣọ́ọ̀ṣì náà mo wà kí sábàbí kan kó tó gbé mi jáde níbẹ̀. Nígbà tí mo wá jáde tán, nǹkan kan tí Ọlọ́run kọ́kọ́ fi là mí lójú ó ní wípé bí èèyàn bá jẹ́ alábòsí kan tí máa ṣe nǹkan kan tí ò dáa, tí ń fi ẹrú pé ọmọ, Ọlọ́run ó tú àṣírí ẹ̀ fún mi, àmọ́ pé lágbájá ẹ̀ èèyàn báyìí ni. Àkọ́kọ́ ìyàlẹ́nu tí mo kọ́ rí nígbà mo fẹ́ kúrò nínú ṣọ́ọ̀ṣì ni pé ó ní nínú mẹ́ṣẹ̀jì ẹ̀ tí mo rí, tí wọ́n ké mi lè máa ṣàlàyé mẹ́ṣẹ̀jì yẹn fún yín bí ṣe máa ń wáyé. Ó jẹ́ àṣírí kan lọ́dọ̀ Ọlọ́run Ọba àtàwọn òjíṣẹ́ rẹ̀. Kí ni nǹkan kan tí mo rí ni wípé ó ní sórí ibi tó ti fẹ́ jáde, ó ní ìwà wà ńbẹ̀, kò sẹ́sìn. Ó ní ẹ̀yin gbé ẹ̀sìn dání, kò sí wà. Ó ní mùsùlùmí gbé ẹ̀sìn dání, kò sí ìwà. Ó ní àwọn gbé ìwà dání, kò sí ẹ̀sìn. Ní Ọlọ́run tó ní gbogbo ayé yìí. Mo wá rí kíní pé bẹ́ẹ̀ ni, ní gbogbo ibi tí mo rìn dé láyé, mo rí pé kò sí ìwà fún mùsùlùmí. Ìrun lásán là ń kí. Èèyàn ò sì lè kírun bó ti wù kó kírun tó tí ó bá sí wà, wọ́n pàdé ara ẹ nínú náà dáná mọ́. Kírísítẹ́nì wá gbé ìwà dání, kò sẹ́sìn. Mo rí àpèjúwe yìí nínú ìṣesí lára àwọn tá a jọ rìn àti nílùú Òṣogbo ń bì ọ̀kan tí mo lè mú dání nínú àwọn nǹkan kan tí mo rí tó yà mí lẹ́nu. Mo fẹ́ pín sàká lọ́dún kan. Mo máa ń yọ sàká lọ́dọọdún nínú owó mi. Mo wá fẹ́ pín sàká yìí. Àwọn kan wà níta tí mo lọ máa ń pín fún. Táwọn bá ti kú bíi mẹ́ta tí ó parí, mo máa ń pín sàká. Àwọn kan ó ti dúró dè mí bíbáyìí tí mo máa ń fún. Àtàwọn tó bá ti kọ́kọ́ wọn pé ìwọ wá ó gbà sàká o. Ojú wa ń kán mi lórí wípé àwọn tí mo ti dá dúró mi gbà mo pín sàká yẹn lọ. Mo wá ń sáré pẹ̀lú ìkánjú pẹ̀lú mọ́tò mọ́sù mi náà ni. Mo bá rọ́ọ̀lù mọ́tò ẹnìkan.
Mo bá lọ páàkì, ó ní Aláàjì ẹ rọra, ó ní ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ mọ́tò mi dà. Ah, mo lé mi mo jẹ̀bi. Mo ní kí ni ká ṣe nísìnyí? Ní tí ó sọ fún mi ni wípé ó ní ṣe báwo, ó lé mi lọ tọ́ọ̀tì ni ẹ̀. Ó ní ẹ máa lọ, mo fi yá Jésù. Mo ṣe kìjọ náà. Ó ní mo fi yá Jésù, ẹ máa lọ. Ó ní ṣùgbọ́n ẹ wá jókè tó lọ. Ó ní ẹ̀rọ ló mọ̀ mọ̀ fojú nǹkan yín, ṣùgbọ́n ẹ̀rọ àmọ́ sọ́ra kẹ́ mọ̀tò kọ lẹ lòmí. Mo wá ní Ọlọ́run, ní tí alàgbà yìí sọ eléyìí tó forí dè mí, tó jẹ́ kí mùsùlùmí ni wọ́n kọlù, ìyá rẹ̀ wà jẹ́ pọ̀. Èyàn ò lè kọlù mùsùlùmí báyẹn. Mo sì bà mọ́tò yẹn jẹ́, kò ní gbà. Bí ànábì wa tó tá a tẹ̀lé bó ṣe jẹ́ aláàánú tó, gbogbo ẹni tó tẹ̀lé kò wọ́pọ̀ ní wọn tó jẹ́ aláàánú. Mùsùlùmí ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ́ rí tí ó ní wà nínú wọn. Ẹni tó ní àwa méjèèjì ló ní mùsùlùmí agbé ẹ̀sìn dání, ṣùgbọ́n kò sí ìwà lọ́wọ́ wa. Nígbà tí Ọlọ́run á pè mí jáde pé ìwọ rèé wòlíì mi ní ọ, wọ́n wá sí bẹ́ẹ̀lì òkàlẹ̀ báyìí lójú ran níbi tí ó ti pe Mósè, gbogbo ọjọ́ ìlú mọ̀. Mo ní ìní fi sápítà yẹn láéláé. Ó ní ìwọ rèé. Mo wá rí irun lórí mi. Ní tí mo sọ ìlànà tó láhí alàlùkà tèmi náà, ó túmọ̀ sí pé kí gbédégbé ọmọ bẹ́ẹ̀ ti bá ń parọ́. Mo rí irun dàda báyìí, kò sí fìlà lórí mi. Pé bó o ṣe rí lọ́dọ̀ wa rèé, a mú ọ jáde láàrin àwọn ọmọ Israel láti wá jíṣẹ́ lójú ọ̀nà sani Muhammad. Nítumọ̀ pé born again Muslim, bá a ṣe mọ inú chọ́ọ̀tì pé born again Christian lèmi o, ìwọ náà lọ́mọ jẹ́ pé àwọn èèyàn jọ wọ́n jẹ́ born again Muslim. Nǹkan kan tí mò ń jíṣẹ́ lé lórí rẹ̀ látara irú nǹkan báyìí ní wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn mí. Ó sì fún mi ní àṣẹ gbígbàdúrà wípé tó o bá ṣàdúrà fún yàn bẹ́ẹ̀ ṣe ń ṣe ní chọ́ọ̀chì ni kò ṣe máa ṣe, tí bọ́dà rẹ̀ máa ń ṣe, o ò gbọ́dọ̀ gbowó lóyàn kankan. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, tí Jésù fẹ́ jẹ́ rẹ̀ sí, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Mo ti káàkiri nígbà tí ìjọ ìdégbò Òṣogbo. Bẹ́ẹ̀ ṣe ń wí yẹn, yóò gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ èèyàn. Tó o bá ṣàdúrà fún yàn tí mo bá ti gbà á, ọpẹ́ tó bá dá ní títí ẹ. Bó ṣe bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. Pé èèyàn bá dé báyìí nílùú nǹkan mú wá o, mo ti kọ́kọ́ gbowó tẹ́lẹ̀ ń lọ stop ẹ̀. Nígbà tó wà ní ṣọ́ọ̀ṣì ìgbàlà ọ̀fẹ́ lẹ̀ fi ń kéde káàkiri, ìwọ kì í ṣàfà wòlíì mi ní ọ́. Ìgbàlà ọ̀fẹ́ ni kò mọ kéde fún gbogbo mùsùlùmí. Tí wọ́n bá béèrè, ọ̀ gbọ́dọ̀ béèrè nǹkan kan. Téèyàn bá wá bá mi, wọn ìgbà káàdì kí wọ́n tó rí mi. Ọ̀fẹ́ ni, èyí tó wá kó owó sápò. Ẹ tó bá sọ̀rọ̀ òṣòro wípé nǹkan báyìí báyìí, nínú owó tí wọ́n ń bùn mi, èmi náà tó wá pín. Ìwọ náà gbélé, lọ́mọ fi lè jẹ náà. Àdúrà tí mo ṣe fún ẹ yóò gbà lórí ọjà rẹ. Ẹni tó bá jẹ́ pàìsàn ni, mo máa ń fẹ́ lòmíì lówó lọ́ fi ro oògùn. Ìgbàlà ọ̀fẹ́ tó ń tẹ̀ ń kéde nínú ṣọ́ọ̀ṣì, ìní kọ́ mọ́ kéde, ìwọ kì í sáàfà. Àfà lè gbowó, ó ìyà jẹ wọ́n, kéèyàn tó lè mọ kíní alukuran. Ọkọ èmi ni o, alukuran tí mò ń ọkọ mi ni. Ó lé mi ni wọ́n kọ ní kéwú.
Láti inú ẹ̀mí ni wọ́n ti kọ́ yín ní Ní Kùránì.
Nínú ẹ̀mí ni ẹ ti kọ́ mi, ẹ béèrè wò. Ní Kùránì.
Èmi ti fẹ́ béèrè pé mo lẹ ti lọ kọ́ náà tẹ́lẹ̀.
Inú ẹ̀mí ni ló ti kọ́ mi. Kùránì tí mo ké. Gbogbo àwọn fámìlì àwọn ọmọ mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, gbogbo náà ló kúnnú òjò. Kò sẹ́ni tó rí mi nínú ilé kéwú kan. Níjọ́ tí mẹ́sẹ̀jì yóò dé, ó ní ta ló kọ́ ẹ ní kéwú. Èmi náà sákì mọ́ sáà ń mú. Wọ́n á rí pé alàgbà bọ́dà mi, àwọn náà mọ̀ lọ sí skul, wọ́n mọ̀ nǹkan báìbù. Ẹni tí àwọn àfọ́ ò lè túmọ̀ ń tú fún wọn, tó tún máa wà káàkiri. Báwọn àfáà náà rèé. Òun ló kọ́ mi bẹ́ẹ̀ ní nǹkan tí mò ń sọ wọ̀nyí yìí. Now, ìyàtọ̀ tó kàn wá láàrin pẹ̀lú wọn ni pé àfáà wọn ò gbowó torí wípé wàhálà pọ̀ kéèyàn tó lè sọ́kẹ́ alukuran. Dandan ni kí àfáà ò gbowó, wọ́n jìyà, wọ́n ṣe wàlímọ̀. Ṣùgbọ́n èmi ò mọ̀, ẹnìkan kan ò kọ́ mi ní nǹkan kan, òun ló kọ́ mi. Ọ̀fẹ́ ni kọ́ wa máa tà á, gbogbo ẹ̀ tó bá wá bá ọ.
Ẹ̀yin ò ṣe wòlímọ̀.
Àtọ́ ńgbà àwọn òkè lọ́dọ̀ ẹnìkan, ẹ̀tọ́ bá kéwú ní ọ̀sẹ̀ wàlímọ̀, ìké lọ́dọ̀ ẹnìkan kan. Èpètè bí àwọn èèyàn mi rèé, ẹ lọ ìlú Èkó, mo ti lọ̀gbẹ́, ẹ lọ béèrè wò.
Àwọn wọn náà wá, kò sẹ́ni tó bá mi níbi mo ti ń kéwù kankan. Òun ló kọ́ mi. Ẹni kí wọ́n lọ fẹ́ gbó lọ́wọ́ èèyàn sí. Àwọn lè àfáà lè gbowó, dandan ní káàfó gbowó. Wọ́n jìṣẹ́ jìyà, wọ́n dààmú kí wọ́n tó lè kéwú. Èmi ò rí dààmú kankan, òun lọ́kọ́ mi bẹ́ẹ̀.
Ẹ̀yin mọ̀ lọ́fẹ̀ẹ́.
Mo mọ̀ lọ́fẹ̀ẹ́ ni. Ọwọ́ ní ọ̀fẹ́ tí ọ̀wọ́n kéde ní chọ́ọ̀tì gbà tó èmi náà ti ṣe wá àtúkọ̀ àgbẹ̀ ẹ̀kọ́ ni pé ọba lè dé ní family house wa bàbá sọ àdúrà mi hàn yín tí mo dì lámúrì báyìí, ọ wà lọ́wọ́ mi lónìí. Mutiu, ó dàgbé aṣọ èyí ẹ ti rí lọ́rùn mi rí, mo ti ẹ̀ tó ti wọ̀ jáde rí. Aṣọ wọn ni àbí kírísítẹ́nì gidi àbí òtí mùsùlùmí mọ́ ni. Bí mo ṣe wà lẹ́kọ̀ọ́ ní mo ti ṣe wàásù dáadáa lẹ́kọ̀ọ́. So ọ̀fẹ́ ní ìgbàlà nígbà mo dé náà, ọ̀fẹ́ ní ìgbàlà, ọ̀fẹ́ mo mú wáyé o, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí rọ́ wá. Ó sì mú àṣẹ gbígbà àdúrà wá. Ìyanu tí mo kọ́kọ́ rí nígbà tí mo dé ìlú Òṣogbo, ìyá kan ló wá bá mi. Ó ní nígbà tó gbọ́, nígbà mo dé, mò ń káàkiri ẹ̀gbẹ́gbẹ́ títì. Èmi wòlíì ìdánwò rè, wòlíì Ọlọ́run lèmi nínú tọ́jú lọ́run ti sọ agbára yìí kalẹ̀ kí n máa fi jíṣẹ́ lójú ọ̀nà ẹ̀sìn Islam. So àwọn ènìyàn ń wá nígbà yẹn. Ìyá kan bá dé nígbà tó lọ́n fẹ́ tó mú gbogbo ìjọ ètò kún lónìí dábàá àwọn ìṣe rí. Nígbà tó dé, ó ní mo ní ìṣòro ńlá kan ni. Ìṣòro owó ni? Ó ní mo ti lọ Ìlọrin, mo lọ gbàmọ́là, wọ́n gba màálù lọ́wọ́ mi. Ó ní tí mo bá ti sùn báyìí, ó ní ìní dídú bẹ́ẹ̀ tí lè mọ́. Ó ní máa họ ara báyìí ni tárọ́ máa hún mi, yẹ kí ó sì kún orí bẹ́ẹ̀dì. Mo ní ẹ lọ ra pálí kándù kan wá. Tẹ́ ẹ bá wọnú ọ́fíìsì ẹ rí kándù tí mo tàn bẹ́ẹ̀ rí Bíbélì. Ó dẹ̀ bẹ́ẹ̀ ni wípé ibẹ̀ mo ti lọ Bíbélì láàárọ̀ yìí. Nígbà mo fẹ́ bá yẹn sọ̀rọ̀, mo ti ó fún mi ní àṣẹ kan nínú Báíbù. Sáàmù Psalm 51 yẹn, àṣẹ ńlá kan ni fẹ́ni tó bá mọ̀. Ó fún mi ní àṣẹ lórí Psalm 20 and 30 nínú Bíbélì náà ni o. Ó fún mi ní àṣẹ lórí ẹgbẹ́ Olúwa ní olùṣọ́ àgùntàn ẹ̀mí kí ó ṣaláìní. Àṣẹ kọ̀ọ̀kan wà nínú àwọn nǹkan wọ̀nyí. Ó sì máa ń bá mi sọ nínú Àìsáyà. Tí wọ́n bá ṣe mistake kan, a ní lọ wo báyìí, yóò dá ẹ̀ títí mi ní ìran. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ máa rí ń bẹ̀. Tó bá yẹ pé wọ́n jẹ ìyà, ó jẹ ìyà nínú Àìsáyà ni mo ti rí Àìsáyà nínú Bíbélì pé lọ wo nǹkan báyìí tó ṣe yìí. Tí ìṣòro bá pọ̀ fún mi lórí pé àṣàsí àwọn àfáà wọ́n mọ̀ ṣàṣí mi, ó kú níṣẹ́. Bá ní lọ sínú Psalm 51. Ọlọ́run ṣàánú gẹ́gẹ́ bí n ṣe ìfẹ́ rẹ, ronú ọ̀pọ̀ àánú rẹ, mo èrè kọjá mi, wẹ̀mí ní àmọ́ fún ẹ̀ṣẹ̀ mi, fún ẹ̀ṣẹ̀ mi, fún mi jẹ́ wà líle nígbà gbogbo ní ẹ̀ṣẹ̀ mi níwájú mi, ìwọ fún mi ṣẹ̀ṣẹ̀ ní mo ṣe burúkú yìí sí níwájú rẹ ká lè dá ọlá nígbà tí wọ́n bá sọ̀rọ̀ kí ara rẹ kó lè mọ̀ tí wọ́n ṣe ìdájọ́. Kíyèsí inú àṣírí làgbé mi àti inú ẹ̀ṣẹ̀ níyà mi lóyún mi. Tẹ́ bá lọ Psalm 51 bó ṣe lọ nìyẹn. Ìyẹn jẹ́ àṣẹ kan ní kìíní nínú Báíbù yìí náà ni o. Nǹkan ìṣòro yẹn bó ṣe lè kó le tó, Ọlọ́run sì bùkún mbẹ̀ nínú Psalm 51. Kí ni mo máa ń lò fáwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Kí ni mo yọ méjì ń bẹ̀ fún ọ lónìí lórí àwọn tó ti sẹ́yìn sẹ́yìn orí? Ó ní wòlíì mi ni ọ́, jíṣẹ́ lójú ọ̀nà ẹ̀sìn Islam, mùsùlùmí ìṣòro ní ẹgbẹ́ dání kò sí wà wá fi wà kọ́ wọn. So bí jíṣẹ́ yìí bó ṣe lọ rèé. Torí tí bá ní ká mọ̀ sọ̀rọ̀ báyìí, èmi nìkan tí mo fẹ́ ṣe ọ̀rọ̀ dẹ̀ pọ̀ tí mo nǹkan kan tẹ́lẹ̀ àwọn èèyàn yìí. Ẹ wò, ẹnìkan ló fún mi lélẹ̀ nìkan bó ń lọ ṣàdúrà sí ara rẹ̀ rèé o. Ó ní ó lóun fẹ́ kí wọ́n mú ọmọ òun ẹni yìí. Ó ní ẹ̀ẹ̀mejì ní máa jáde, ẹ̀ẹ̀kan ní jáde. Ó ní ṣùgbọ́n gbà mo ṣàdúrà pé wọ́n ò mú lẹ́ẹ̀kejì, ọlọ́wà tó jáde lẹ́ẹ̀kejì. Ó dà pé àwọn kìnìún ní federal. No, kì í ṣe jáàmù. Ó dàbẹ̀ pé Admission ni.
fún admission ṣáà ni.
So mo ti bá a ṣe prayer kan tó jẹ́ pé bó ṣe rí nìyẹn. Nígbà tí ó bá mú wa nísìnyí yóò kówó wá. N ò kú ní béèrè kọ́bọ̀. Nígbà tí ń lọ nísìnyí jẹ́ kí mo béèrè kọ́bọ̀. Fúnra ẹni wà pé àdúrà mọ̀ ti gbà. Owó tí wọ́n mú èmi nígbà tí ìsáyé ni mò ń wá, nínú ẹ̀lẹ́mí náà tí máa ń bú mi yà. Bó ṣe rí nìyẹn.
So ìbéèrè míì tí máa béèrè, ó lọ torí a ti ṣàbẹ̀wò sí àwọn mọ́ṣáláṣí kan, àwọn Mahdi.
Gbogbo ànábì la gbàgbọ́ pátá. Ìyẹn la ṣe ń lo Báíbù, là ń lo Kùránì, là ń lo àdìsí. Pásítọ̀ tó bá dúró rí tó lè bá fún gbàgbá nípa ọ̀rọ̀ Báíbù torí ṣàlàkà Báíbù láti Genesis the Revelation àti Old àti New, gbogbo ẹ̀ la gbàgbọ́. Alukurani wa jẹ́rìí Bíbélì ni o. Bíbélì ló ti ṣíwájú tí Alukurani dẹ̀ jẹ́rìí pé kìtáàbù ìmọ̀ọ́mọ́n wàràmọ́tún wà údà lil alamin, Pé Bíbélì àtàwọ́rà àti Ìnjílà yìí o, ìwé ìfinimọ̀nà ni o, ìwé tó ti ṣáájú ni o, ìwé àánú ni o. Ẹgbẹ́ ó jẹ́ ọ̀nà ọmọ gbogbo ayé. Ilé yìí ni àárín méjì ayé àti ọ̀run. Àyè tó wà yìí ni àárín méjì ayé àti ọ̀run. Tí kọ̀kọ́ bá burú bá ṣẹlẹ̀ láyé, ibi tó ti máa bẹ Ọlọ́run fún lélẹ́yìí. Bí Bẹ̀tẹ̀lẹ̀ àti kìí ṣe jẹ́ ilé tó fi ń bẹ Ọlọ́run tọ́lọ́run dáhùn, bẹ́ẹ̀ náà nílé ìlọ́jẹ́ tó ń dáhùn. Torí gbogbo àwọn ànábì Ọlọ́run pátá lọ lójú ọ̀nà tí wọ́n bí. Bí gbogbo ayé ṣe ń lọ sí Ìkábà, gbogbo ayé náà ṣe ń bọ̀ bí báyìí. Gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run ṣe fún ṣùgbọ́n nígbà tí gbogbo ayé ló ṣe ń bọ̀ àṣetọ̀ wá fún ilé.
Bí Mẹ́kà ṣe lókìkí yẹn, tí wọ́n rọ́ lọ bẹ̀.
Bó ṣe ní òkìkí lẹ́yìn náà Bẹ́ẹ̀ ni gbogbo ayé ṣe ń bọ̀ àrọ́ sí báyìí náà.
Àsọtẹ́lẹ̀ ti wà.
Àsọtẹ́lẹ̀ ti wà fún torí pé ànábì sáfà lẹ́ẹ̀ sọ nínú Revelation nínú Bíbélì pé New Jerusalem ń bọ̀. New Jerusalem yẹn lélẹ́yìí. Àwọn aráàfà àkọwọ́n kàn dẹ́wọ̀n ànábì Isa ní Jesus Christ kò fẹ́ bọ́ sí tí ẹ fura sí kì í ṣàfihàn Ọlọ́run, èṣù ló ń tẹnu ẹ̀ jáde. Àpótí májẹ̀mú tá à ń sọ ta ló gbé ìrìn àjò ní 1945, òun ni eléyìí. Ayé ẹ̀ ló wà yìí. Ìgbà tó ti sí ní ayé ẹ̀ ní ẹ fi ọ̀wọ́n ọ̀pá tó fi ń bi lẹ́ẹ̀kan yẹn. Àpótí májẹ̀mú yẹn lélẹ́yìí. Bíbélì àti Àlùkùránì ló ń bẹ nínú àpótí yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fún ànábì Nóà náà ní ark.
Àtijọ́ tàkúrọ̀sọ, a sì ti fi wá ìmọ̀ látọ̀dọ̀ wọn. Bákan náà, àwọn ìjọ Ahmadiyya, a ti wá ìmọ̀ látọ̀dọ̀ wọn. A rí i pé àwọn náà nígbàgbọ́ wípé Ànábì Isa pé ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nígbàgbọ́ pé Ànábì Isa ó tún ṣe ń padà bọ̀, ìyẹn Jésù Kristi.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìgbàgbọ́ yín nípa Jésù Kristi?
Ànábì Isa, Jesus Christ, ó ń padà bọ̀. Nǹkan kan tí Ọlọ́run dàrú fún àwọn èèyàn tó dá controversy lẹ̀ láàrin Mùsùlùmí àti Christianity, nǹkan yẹn ó wà ní, ó ṣe àlàyé ẹ̀ sínú Àlùkùránì, ṣùgbọ́n díẹ̀ ló yé ọ̀pọ̀lọpọ̀ àfáà mi níbẹ̀. Ó yé àfáà mi. Kíní ó dá wàhálà lẹ̀, Ọlọ́run ló create wàhálà yẹn láàrin àwa méjèèjì. Ó jẹ́ stalemate, mi ní gbà fún wọn, náà ní gbà fún mi, àníjọ gbà fúnra wa. So nípa bíbọ̀ Jesus Christ, ó ń padà bọ̀, ṣùgbọ́n nǹkan kan tó pamọ́ nínú ọ̀rọ̀ yìí tí ò yé ọ̀pọ̀lọpọ̀, tí ó hàn ní Àlùkùránì, nígbà tí Kristẹni ò ti accept, àwa gba Bible sáré.
Bẹ́ẹ̀ni.
Nígbà mo wà ní Mọ́ríkàs, bàbá náà máa ń lo Bible. Bàbá mú Bible tọkàn, wọ́n ní Bible tẹ́ ń wo ìmọ́lẹ̀ Ọlọ́run wà ń bẹ o. Bàbá Ádámọ̀ Lágége. Ẹgbọ́n tí mo sọ nísìnyí nínú Àìsáyà, yóò ní lọ wo nǹkan báyìí nínú Àìsáyà, yóò mú wá nínú message kan lọ wo Àìsáyà. Gbàmí ó lè dá mi sínú Quran pé nǹkan báyìí, nígbà bàbá lọ sí chapter tí ó inú mi ó bàjẹ́ pé ah, nǹkan tí mo ṣe lọ́lọ́run fi ń sọ̀rọ̀ yìí. Pé ó rí bọ́ọ̀ bá sọ́ra, nǹkan kan ṣẹlẹ̀ sí ọ níbínú wa. Tó o bá ṣe mistake kan lórí ìdíṣẹ́ yìí, torí àpèjúwe kan ló fẹ́ sọ fún yín lórí kẹ́ tó ń kí n tó sọ̀rọ̀ nípa ọ̀nà àmì yìí sá. Ó ní má gbowó lọ́wọ́ èèyàn kankan mọ́. Ní tí o bá ṣàdúà, ọ̀fẹ́ ni kò ṣe. Tí àdúrà bá gbà, ẹ̀mí mo gbà á, tí a bá bọ̀ ní nǹkan kò gbà á. Ìgbà tí ìdíṣẹ́ bẹ̀rẹ̀, ìyà jẹ mí, kò sí nǹkan kan. Ó sì mú message ẹ̀ wá lọ́nà tí gbà fún yàn message. Lè tọ́ kọ́ dá wà láàrin èmi ẹ̀pà àtàwọn àfáà. Ọlọ́run lè bẹ́ẹ̀ kẹ́ sọ̀rọ̀ mọ́, ẹ lóun lè kíní. Ẹ fẹ́ kí wọ́n á sọ fún kí bí ṣe máa ń rí rè, bí ṣe máa ń sọ rè. Ìyẹn kó dá wàhálà lẹ̀ nílùú Òṣogbo yìí. Tí pé Ọlọ́run lè bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ mọ́. Èmi sọ pé ẹ jẹ́ ká jọ búra. Tèmi bá sọ̀kan nínú wòlíì Ọlọ́run lórí ilẹ̀ lónìí. Kí ni mo fẹ́ fàyọ níbẹ̀? Nígbà tẹ́ni wá bá mi, wípé nǹkan báyìí ṣe lágbájá. Wọn náà sì ti mọ̀ tẹ́lẹ̀ nígbà tó ń ṣiṣẹ́ káàkiri. Nítorí déèyàn mi kan tá a jọ pàdé lẹ́kọ̀ọ́. So lè bá mi ṣàdúrà fún lórí ìlànà tó gbé dání. Mo bá lọ síbẹ̀, mo bá lọ ṣe àdúrà fún. Nígbà tí mo ṣàdúrà fún tán, nígbà tí ó tó bí ọ̀sẹ̀ 2 ló bá pè mí, bádùá gbà, ló bá sí wọ́dọ̀ báyìí. Operation ni wọ́n fẹ́ ṣe fún nǹkan kan. Wọn ò ní sọ operation, ìwòsàn máa dé, ìwòsàn bá dé láì sọ operation. Bí ìgbà tá a bá ní cancer lápèjúwe tí wọ́n ti diagnose pé àfi ká rẹ́ kíní ìdánù, cancer yóò wá jáde lápèjúwe lára ẹni, cancer wá jáde, wọ́n padà tún wọn ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ọwọ́ nígbà náà owó ní dáadáa, ó jẹ́ 25,000 ni wọ́n ní kó mú wá tí wọ́n fi ṣiṣẹ́ yìí.
Inú 25,000 yìí, ó sí wardrobe, owó yẹn jẹ́ 50 50 naira pásùpásù kọ̀ọ̀kan. Ló bá kó pásù méjì fún tó jẹ́ 10,000. Níjọ́ yìí, owó tí yẹn èèwọ̀ mọ́tò padà kò sí lọ́wọ́ mi. Èwo ni ó fún mi ní owó mọ́tò padà? Lọ́ba ní owó operation nìyí, gbà nínú ẹ̀. Ó tiẹ̀ fẹ́ mọ́ kó gbé ẹ̀ fún mi ni. Mo ní rárá, ọwọ́ àtijẹ́ àti mo tó lé mẹ́mi náà. Mo bá ná ọmú kan bẹ̀, 50,000. Nígbà tí Ọlọ́run ti sọ pé ọ̀gbọ́dọ̀ gbà kọ́bọ̀ lọ́wọ́ èèyàn kan mọ́, ìgbà lọ́fẹ́ ní kọ́ ọmọ kéde. Mo mú 50,000. Ó ní mo lẹ́yìn gbogbo ló ní gbogbo owó yìí. Mo bá tún mú kan, ó jẹ́ 10,000. Ó ní kó gbogbo ẹ̀, ìwòsàn ti dé, hospital dọ́tọ̀ ní ìbágbà. Mo ní eléyìí náà tó, torí Ọlọ́run ní gbọ́dọ̀ gbowó. Nígbà tí mo kókù díẹ̀ kí n dé bọ́sọ̀ báyìí, àmì Ọlọ́run dé, ọ jẹ ìyàmọ́ Ọlọ́run gbọ́dọ̀ gbowó. Ọlọ́run tó ní mọ́ gbowó, bí i pé mo fẹsẹ̀ nìdán ni o, ní kọ́bọ̀ lọ́wọ́ ńgbà náà, ńgbà jíṣẹ́ ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n òní sọ gbàdúrà kalẹ̀. Ẹni tí mo ṣàdúrà fún tó ládùúà gbà, dandan náà ní kó owó ọpẹ́ gangan, ṣùgbọ́n eléyìí ó ṣèjì ẹ̀ mọ́ mi lọ́wọ́.
Ẹni ló sì bẹ̀ mí pé ń gbà o.
Òun ló bẹ̀ mí kí n gbà á. Ìyà jẹ mí, ìyà gbogbo ìjọ ló mọ irú ìyà yìí. Àti ìgbà náà níláyé rẹ ò gbọ́dọ̀ bí ìlówó lọ́wọ́ èèyàn kankan mọ́. Ẹ gbọ́ àwọn yẹn ṣe wá bí yẹn, ẹlòmíì ti gbowó dání fún àsàlátù, ẹ máa lọ.
Mo rí pé ẹ̀ ní igbá owó, igbá ọrẹ.
Ní ọba lédè ní àtíkìrì làtí máa ń gbé dá sí tọlọ́run o. Ẹ dá sí tọlọ́run, ilé ìjọ tá à ń kọ́ lọ́wọ́, tọrọ kọ́bọ̀ ẹni tó bá ní àmọ́ dájọ́. Ṣùgbọ́n níbi àsàlátù yìí ni mo sọ, ẹ gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan, nítorí pé ìṣòro tí wọ́n dì láwọn ẹ̀lú lónìí lórí wọ́n ti lò gba wọn tán, ẹni iṣẹ́ yìí wà fún lórí àsàlátù yìí. Mo fi ní ẹ gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Nípa ọ̀rọ̀ Ìsá ọmọ Màríámọ̀, ẹni tó dá kọ́ńtọ́rọ́ sílẹ̀ láàrin wa, àwa méjèèjì, tó jẹ́ pé ẹnìkan ò lè gbàfẹ́ nìkan Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ yìí, torí àwa ní kò lè fún Allahu àlù Allahu sàmàdù lámúyà halìdì wàlàmúyù ńláàdì wàlàmúyẹ̀kú ńlá kò fún ọ sọ sínú Àlùkùránì bẹ́ẹ̀ tí gbogbo wa nígbàgbọ́ wípé òun ò bí mẹ́nìkan ò sì bí òun.
láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí.
Àwọn ẹlẹ́sìn kejì wa, wọ́n ní Jésù ọmọ Ọlọ́run ni, wọ́n sì ní gbogbo eékún wọ́n gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù ni. Ọ̀nà kan so tá a fi lè mọ̀yàn láti dọ́dọ̀ bàbá nípasẹ̀ ọmọ. Ọ̀rọ̀ wọ̀nyí Ọlọ́run ló kírètì ẹ̀ kọ́ máa jẹ́ kájọ máa ta kàngbọ̀n láàrin ara wa, yóò wá ṣàfọ̀mọ́ rẹ̀ nígbà tá a bá dé ọ̀hún. Now, nípa pípadàbọ̀ rẹ̀, àwọn nǹkan kan tó wà tó tún dá wàhálà sílẹ̀. Ní Kùránì sọ fún wa pé wàkàólì yìí iná kàtá iná alimasiya ibùnú Màríàmà wà mọ́ kọ̀tà luhu wà mọ́ sọ̀lá buhu alákẹ́sùbí aláhùn. Ẹ mọ̀ wọ, ẹ mọ̀ gbọ́, ó ní wàkàólì yìí iná kàtàlínà alimasiya Isa ibùnú Màríàmà wà mọ́ kọ̀tà luhu wà mọ́ sọ̀lá buhu wà alákẹ́sùbí aláhùn. Ó ní wọ́n sọ wípé wọ́n pa Jésù ọmọ Màríà, pé wọ́n ti kàn má gbélébùú. Ó wá ní wọn ò pa o, wọn ò sì kàn má gbélébùú, ọlá jẹ́ kó rí bẹ́ẹ̀ lójú wọn ni. Ìgbàgbọ́ ẹlẹ́sìn kejì wípé wọ́n pa á, ó sọ fún Àlùkùránì pé a gbé lọ sókè ni, kì í ṣe pé wọ́n pa á. Torí ntọ́ sọ yìí, àwa dúró lórí ẹ̀ pọ́nbélé wípé wọn ò pa á. Christianity, wọ́n ní wọ́n pa á. Àwọn àfáà kan wà tí ò yé, wọ́n ní Júdásì ni wọ́n kàn. Èmi wá jẹ́ kí wọ́n mọ̀ pé kì í ṣe Júdásì ni wọ́n kàn, Jesus Christ náà ni wọ́n kàn lórí igi àgbélébù. Wọ́n gbé báyìí tí wọ́n kàn má gbélébù, tọ́mọ oró kíní èso tí wọ́n fi gbà. But nígbà tó lọ sọ pé wà máa ń kọ̀tà lu wà máa ń sọ̀lá bù pé wọn ò pa àwọn àfáà pé wọ́n pa ẹ pé òun kọ́ òun dẹ̀ ni wọ́n gbé sórí kíní. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ kalẹ̀ lórí igi àgbélébù, àpèjúwe tí mo ẹ rí i pé olè apá ọ̀tún Àtọ́pọ̀ òṣèlú lọ́nà Báíbù, ẹ rí i pé wọ́n ju sọ́ọ̀dì fún wọn, ò ju fún Ìsá ọmọ Mọ́ríámọ̀. Wọn ò kan, torí wọ́n ní ó ti rẹ̀ ẹ́, ó sì ti fẹ́ǹtì, tí wọ́n ti rò pé ó kú ni. Now, ìgbàgbọ́ yìí, àwọn nínú tí a bá nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n kọ Bíbélì tó wọ́n kọ lójú ẹ̀, wọ́n dúró lórí wípé wọ́n ó kú sórí igi àgbélébù. Àwa ní kò kú, tí Kùránì sọ fún wa pé Ọlọ́run ní òun gbé lọ sókè ni. Ó wá dájú pé tí wọ́n bá gbé lọ sókè ní tó ń padà bọ̀. Jésù tó ń padà bọ̀, wọ́n gbé lọ sókè ni, ní tó ń padà bọ̀. Ẹni tó bá ti kú, èyí ò tó gbọdọ̀ rí ní ènìyàn mọ́. Ó ti bọ́ àwọ̀ yẹn sílẹ̀. Ṣùgbọ́n àwọ̀ tí wọ́n fi gbé Jésù lọ, iná irú bọ́dì tá a ní, òun náà ló wà lára tiẹ̀, ó kàn yàtọ̀ sí tiwa ni. Nítorí pé sáìdì kan obìnrin ni, kò sí tọkùnrin ń bẹ̀, tẹ̀mí mímọ́ ní sáìdì kejì. Ń ló jẹ́ kí wọ́n gbé lọ bẹ́ẹ̀. Nígbà wọ́n gbé lọ bẹ́ẹ̀, wọ́n wá yóò wá padà wá sílé ayé yìí tó dá gbogbo mùsùlùmí lójú. Ṣùgbọ́n nígbà tí ọba èdè òun náà tọ́nu báìbù, kò ní sí ìgbàgbọ́ kan mọ́. Kò ní sí ìgbàgbọ́ kan mọ́. Àpèjúwe, ẹ wo láyé lónìí o, ẹ wo mùsùlùmí o, ẹ wo Kírísítẹ́nì o. Tẹ́ ẹ bá gbogbo chọ́chìsì lọ, ẹ bá tẹ́lòmíì fi tẹ́ tẹ́rò bá lọ báyìí, ẹ wà wọn sí òsè o, bẹ́ẹ̀ ṣe rí wá bí báyìí. Tẹ́ ẹ bá rí bí èrò bá ti pọ̀ bẹ́ẹ̀, nǹkan kan ni wọ́n ń ṣe tó dá mi lójú. Mọ́ pé ẹ jẹ́ àjọ búra. Tẹ́kẹ́ bí èrò ṣe pọ̀ nínú jàmá rẹ̀ yìí, kájọ búra. Tí ìbá ṣe pé nǹkan kan ló ṣe, tó jẹ́ pé nǹkan kan ni mo bá ṣe tí mò ń parọ́ níjọ́ méje òní kí n kúrò láàrin yín. Tó bá jẹ́ pé o ò ṣe nǹkan kan pé mo parọ́ mọ́ ni, kémi náà máa lọ kọ́ wà láyé. Bí mùsùlùmí ṣe lọ kánrin, bí èrò ṣe pọ̀ lọ kánrin yẹn, bí wọ́n ṣe rí nìyẹn. Báwọn èyí ṣe mọ́sáàsì o, èyí ṣe jàmọ́ àbí awákírun jímọ̀ ni mo ń sọ o. Ṣùgbọ́n àwọn tí máa ń dá ìjọ ìjọ lẹ̀ ní mùsùlùmí, tá a bá rí 10, a lè ní ju méjì ń bẹ̀ lọ. Lu bàbá dámọ̀lá gègé yẹn, àwọn àfáà nìyẹn, wọ́n ní jàmọ́ tó pọ̀. Bàbá Kàmẹ́lì kọ́lọ̀ máa fọ̀run kẹ́ àwọn méjèèjì, kọ́ bá ṣàlékún kẹ́ wọn. Àwọn àfáà nìyẹn. Bàbá bá kí ìwò, àwọn àfọ́ òdodo nìyẹn. Tí ẹ bá bàbá bá kí ìwò náà ní ìjọ níwò ní bàbá yẹn rí o, ṣùgbọ́n bàbá yẹn bàbá dáadáa ni. Bàbá dámọ̀ mo súnmọ́ wọn dáadáa ní Mọ́ríkàs, bàbá dáadáa ni. Bàbá Kàmẹ́lì mi súnmọ́ wọn, bàbá dáadáa ni. Àwọn wọ̀nyẹn tí wọ́n níjọ ní níjàmọ́ níjàmọ́, ayọ̀ wọn lẹ̀ báyìí lọ́kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan wọn lọ. Ṣe rí àwọn yòókù, irọ́ ni. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá dé church, tẹ́ ẹ bá yóò lọ sí ẹ lọ wádìí nǹkan kan tí ẹ fi tẹ́lẹ̀. Bí mùsùlùmí ṣe rí bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì náà rí. Bá a ṣe rí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn tí ó dùn lórí òdodo nínú church, ẹ ní bá kankan lórúkọ Jésù nìkan náà ni kò ní sí, kò ní fi kankan míì mu a rí nínú wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo ṣe rí àwọn bàbá Ádámọ̀ tí ẹ dúró gédégbé, bàbá Kàmẹ́lì, bàbá Bákìwò, mú ìdílé Àjàdé Bello, tẹ́ ẹ bá rí èrò lẹ́yìn rẹ̀ báyìí, ó dúró gédégbé. Àfá Àbàdàn yẹn ó wà láyé lónìí o. Àwọn àfáà nìyẹn. Ẹ wá wọn tí mo dákun, ẹ dákun, ẹ wo jẹ̀mọ́ àfáà lọ lórí ilẹ̀ tí wọ́n dá ìjọ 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 sílẹ̀, bí wọ́n ṣe rí nìyẹn. Ó nígbà tó wọ́n bá ilé, wọn ò ní bá ìgbàgbọ́ kan láyé mọ́. Ìyẹn Jésù ń padà bọ̀, kò ní sí ẹni eré kan mọ́. Ẹ wo bí a wà lónìí, kéde báyìí o. Ẹ wo bí ayé ṣe dà, ẹ wo mùsùlùmí bó ṣe dà, ẹ wo Kírísítẹ́nì bó ṣe dà. Ìgbà tí àbá wa èdè ńkọ́, kò ní sí ìgbàgbọ́ kan lára èèyàn kan mọ́. Ẹni tó bá wá fẹ́ dúró ní tòdodo tòdodo, bí mo ṣe ń sọ yìí, dúró dáadáa, tó bá dìímú dìímú dáadáa, èyí tá a bá fi ṣe, Ọlọ́run lọ́la àforíjì láàrin àwa méjèèjì.
Ẹ ṣeun púpọ̀ bàbá. Nítorí àsìkò yín á ṣe pápápá. Àwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé ìdájọ́ ń bọ̀ lẹ́yìn ikú, pé ọ̀run àpáàdì wà. Kí ni Kùránì fìdí ẹ̀ múlẹ̀ nípa ìgbésí ayé tó ń bọ̀ lẹ́yìn ikú?
Ní tí Báìbù sọ pé ìdájọ́ ń bẹ, iná ni Kùránì náà sọ.
Á gbé wa dìde tí ó dájọ́ fún wa gbogbo wa. Ó ní sáfù tátò méjì náà kọ́ ni, ọ̀kan fún ti Christianity. Tí ẹ bá wo lápèjúwe nígbà tí wọ́n sọ̀rọ̀ kan nínú Alukurani tó ní wọ́n pè wọ́, wọ́n ní ṣé ìwọ ló pera rẹ ní èmi ni bàbá rẹ, ọmọ ìwọ lọmọ Ọlọ́run.
أأنت قلت للناس اتخذوني
Anta kúta nasi fáìsù níwà mẹ́yà ìlẹ́ni mẹ́ndúnì láàhì. Ẹ bá wá lọ wáyà níbi tó parí sí, ẹ rí i pé ó ní ìwọ láláforíjì. Ẹ bá lọ wáyà yẹn nígbà tí wọ́n, torí ó nígbà tó ń wà láyé, ó ní wọn ò pé òun o ní ọmọ Ọlọ́run. Ìgbà tó ń lọ tán ní Bíbélì jáde o, ni wọ́n pè ní ọmọ Ọlọ́run. Níbi tí wọ́n ti sọ pé ọmọ Ọlọ́run lòun, àwọn èèyàn ni wọ́n sọ bí wọ́n ṣe kọ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan wọ̀nwọ̀n yìí ó ti rí pé èmi ò pera mi bẹ́ẹ̀, àmọ́ ló pè mí mẹ́kúntù kúlítù fa kọ́dí àlìmẹ́ńtà alámọ̀mọ́.
أعلم ما في نفسي ولا أعلم ما في
Ntọ́ wà nínú yín mi mọ́, ẹ mọ̀ ntọ́ wà nínú mi, ẹ̀yin Ọlọ́run. Ẹ wá wá ẹ̀ tẹ́ bá lọ wá ẹ̀nú Àlùkùránì, ó ní bọ́ bá wù ọ́, o lè jẹ wọ́n níyà, tó bá sì wù ọ́, o lè foríjì wọ́n. Ìdájọ́ yẹn wà láàrin àwa méjèèjì níwájú Ọlọ́run ọba. Tí ọba wa foríjì Christianity, tó jẹ́ pé ìdájọ́ tá a fi jọ wọ ọgbà àdẹ̀ra yóò jẹ́ Christianity tó dúró tí ò fara ti nǹkan kan, tó jẹ́ pé kò ní ọ̀sẹ̀ kan tàbí gbẹ́rẹ́ kan, ó dúró lórúkọ Jésù pọ̀nbélé tí ó bá ṣàforíjì. Mùsùlùmí tí ń kírun, irun ọ̀pọ̀lọpọ̀ ti dànù lórí Fatia. Gbogbo àti ń kírun yẹn, irun ọ̀pọ̀lọpọ̀ ti dànù lórí Fatia tá a fi ń kírun, ó ti dànù ọ̀pọ̀lọpọ̀ nù. Nígbà tá a pè alihamudulilayi rabbil alamina arrahmani rahim maliki yaomi dini iyyaka na'budu wa iyyaka nasta'in. Téèyàn bá ti débẹ̀ yẹn, o ò nírun mọ́. Tó o bá jẹ́ pé o ní ìgbàgbọ́ kan sí nǹkan kan tí jẹ́ gbẹ́rẹ́, o ní nǹkan kan tá a fi fọkọ̀ mu, o ní nǹkan kan tá a fi sọ́ra. Wàhálà ìtẹ́ bá wú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, sàṣàlẹ̀ ní bá nǹkan kan tí ọmọ fi sọ́ra.
Ọmọ fi sọ́ra bí àjò bí nǹkan.
Ó sì ní ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìrun kíkí àfi kẹ́ bẹ̀rẹ̀ lórí Fatia.
Àti àlàkọ́kọ́.
Ẹ wá wọlé mùsùlùmí lọ lónìí, ẹ gbọ́ ògùn, ẹ bá fi sọ́ra, kò ṣe dúró wò, kò ṣe dúró wò. Ẹ wọlé ẹlòmíì, ẹ bá dò ó. Òun náà ni ó sì kírun fún yàn pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ẹ̀yin ò ní wí méjì yẹn nínú sọ́ọ̀tù Fatia kò nírun mọ́.
Onínú máa.
So àwa méjèèjì, ó nìkan ni ó ṣèdájọ́ lórí ọ̀rọ̀ yìí.
Ìdájọ́ láàrin wa.
Tí Kìrìsìtẹ́nì bá sọ pé mùsùlùmí ọ̀rọ̀ náà lọ, tí mùsùlùmí sọ pé Kìrìsìtẹ́nì ọ̀rọ̀ náà lọ, tẹ́lẹ̀ bá sọ pé Kìrìsìtẹ́nì kan sọ́nà máa wọ ẹlòmíràn mi ní sọ̀rọ̀. Ìwọ ńkọ́? Gbogbo oògùn tó ń fi ń dera yìí, gbogbo èyí tó ń lò ájò pé ayé ọmọ mi ìyọnú ayé.
Nínú ayé pẹ̀lú àwọn àgbà.
Ó sì ní Kìrìsìtẹ́nì ọ̀rọ̀ náà lọ, ṣé ìwọ ọ̀rọ̀ náà lọ?
Bí tó dí pọmọra ẹ̀ tó lọ
Ṣé mùsùlùmí ọ̀rọ̀ náà lọ? Mùsùlùmí olóògùn tó kè Fátíà, ìwọ àfáà tó ń Sunday, àfáà tí ń sín gbẹ́rẹ́, àfáà tí ń fìkan fẹ́kọ̀ọ́ mu, àfáà tí ń wọ́nà pé káyé kan mọ̀ mú mi, ó sì kírun pẹ̀lú iyyaka na'budu wa iyyaka nasta'in.
Alákàbá.
Inú rẹ̀ ti wó, kò sọ́gbọ́n tó lè gbégbà, ó nírun kankan mọ́. Kí tó ń sọ pé ẹnìkan ọ̀dà. So bí ọ̀rọ̀ yìí ṣe rí nìyẹn. Jesus ń bọ̀, ń padà bọ̀, ṣùgbọ́n àti ọbẹ̀ èdè kò ní bẹ́ẹ̀ nìkan kan tí ọ̀dà mọ́. Mùsùlùmí ò lọ́dà tààrà mọ́ nísìnyí. Ẹ wo orí ilẹ̀ lọ, mùsùlùmí olóògùn owó, mùsùlùmí apànìyàn, mùsùlùmí ẹlẹ́bọ. Ẹni mọ́mọ́ wọ́n ní àwọn ìyá ìsì, àwọn jàmọ́ àwọn wọ̀nyí, ẹ ṣọ́ra yín. Ẹ wo bí ayé wà lónìí o, àwọn àgbà tí ó tó parẹ́ o. Ẹ wá àgbà tábà rí bí 20 ọdún síbi tá a wà yìí, ẹ dákun, èèyàn mélòó ló fẹ́ kù?
Lẹ́nu rẹ̀ lórí ilẹ̀ mọ́.
Jesus ò tí ì dé o, ń padà bọ̀ o. Èèyàn mélòó wá fẹ́ bá? Àti Kírísítẹ́nì àti mùsùlùmí tí ó bọ́ òdodo pàdé mọ́ nígbà tí ọbẹ̀ dé, ìgbàgbọ́ ti lọ.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Àkíyèsí ni pé àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lọ́pọ̀ ìgbà wọ́n máa ń fojú bí ṣé ká pé ẹni ibi ni àbí ẹni òkùnkùn aláìmọ̀ Ọlọ́run wo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀. Ọwọ́ wo ló yẹ ká fi mú ìbágbépọ̀ pẹ̀lú wọn?
Ọlọ́run ti sọ wípé ẹbọ tó fojú hàn pátápátá òun ni irú ìtí à ń ṣe ní ìjẹta nílùú wa lóṣogbo yìí. Ẹbọ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Bá a bá jọ gbàdúgbò kan náà, ẹ jẹ́ á ṣe dáadáa síra wa. Ọlọ́run ní ẹ ṣe dáadáa síra yín gẹ́gẹ́ bí aládùúgbò. Ẹ lè jọ kíra yín. Tí ṣòro kan bá dé, wọ́n pariwo nínú ilé bẹ̀ nísìn, ọjọ́ ẹlẹ́bọ ni. Gbẹ́gbẹ́ mi ò kankan, bọ́yá ọmọ rẹ̀ ló síìkì, tó bá ní mọ́tò, ọmọ ẹlẹ́bọ ni o, tí òun ò dẹ̀ ní mọ́tò, bí wọ́n gbé sínú mọ́tò rẹ̀, bá a gbé lọ sọ́sítà, tó bá ní kò tó lọ fún un lówó.
Ràn lọ́wọ́. Ràn lọ́wọ́ bẹ́ẹ̀.
Èmi máa ń ṣe bẹ́ẹ̀. Lápèjúwe nísìn, wọ́n pè mí wípé chọ́ọ̀chì wà ní Ajégúnlẹ̀ Àpápá pé tí ń jò, bọ̀dá mi yẹn ti kú, àwọn ọmọ wọn ló ń kọ̀ǹtró bẹ̀, kò ságbára fún wọn. Èkó nísìn mọ́ wọn tí ó mọ̀nà dáadáa, pẹ̀tẹ́ nígbà tó gbọ́n ti bá gbọ́ ọ̀nà jẹ́. Mo lọ sí Ajégúnlẹ̀ Àpápá nísìn, chọ́ọ̀chì wọn náà wà ní 1A Freedom Street, Ajégúnlẹ̀ Àpápá. Mo ń lọ bá wọn kan chọ́ọ̀chì yẹn. Mo ti sọ fún ọ kí mo ń bọ̀ àbáyín kàn, èmi nìyí kàn. Ẹwà fámi bá gbọ́, ọbẹ̀ lọ ṣọ́ọ̀ṣì. Kí ló dé náà? Kí ló dé? Mo ti pe àwọn àbúrò mi, ọmọ bọ́dà mi lọ́hùn, pé mò ń bọ̀. Ẹlẹ́bọ tó ń ṣẹbọ tí lọ́ba dìde lọ́kẹ́ ẹ ṣe fún un. Ṣùgbọ́n ẹ má bá wọn ní máa ń bọ nǹkan rẹ̀, ẹ má bá wọn dúró bẹ̀. Ìyàtọ̀ tí wọ́n nìyẹn. Àwa Kírísítẹ́nì àti Mùsùlùmí, àwa dúró lórí in tó fi rán wa níṣẹ́. Kùránì rèé, Báíbù rèé. Àwọn kí wọ́n fẹ́ nà sókè tí a ti wọn dà, ìwé tí Ọlọ́run fi rán wọn níṣẹ́ dà, kò sí yẹn fáwọn. Kírísítẹ́nì lè ní ẹ̀sìn pé àwọn lọ sí Jerusalem. Wọ́n ní JP, àwa àá lọ sí Mọ́kà. Ẹ dákun, níbo ni àwọn bó wọ́n fẹ́ lọ tí wọn náà? Níbo ni wọ́n fẹ́ lọ? Pé originator ẹ̀sìn yìí, ibi tó ti wá, originator ẹ̀sìn wọn níbo ló ti wá? Níbo ni wọ́n fẹ́ lọ? Àwọn ò rí yẹn ṣe.
Èkìtì àti Ọ̀ṣun Òṣogbo.
Èkìtì àtọ̀ṣun Òṣogbo. Ta ni wọ́n fẹ́ wá bá bẹ̀? So ìyàtọ̀ tó wà láàrin wọn nìyẹn, láàrin àwa pẹ̀lú wọn. A lè dọ́ sí dáadáa síra wa. Torí Bíbélì ó condemn wọn o, Kùránì ó condemn wọn. Àwọn ní ìṣẹ̀ṣe làgbà, ọ̀run lọ́mẹnì tí ó là, ọ̀run lọ́mẹnì tí ó là tí wọ́n wá ń wí yìí ńlá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ayé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, Ọlọ́run lòun ọ̀fẹ́ bẹ́ẹ̀ mọ́, àwọn ọ̀wá kúrò nídìí ẹ̀ mọ́. Tó nígbà tó ní kábílà ọmọ, àwọn ọmọ méjèèjì yẹn, ọmọ àkọ́bí bàbá Ádámù, ànábì Ádámù, ẹ rí i pé ó ní ẹ mú ẹbọ wá, ẹ mú ọrẹ yín wá, iṣẹ́ nǹkan oko yín àti ẹ tí ń sin ẹran. Ẹ pé oríta náà ni wọ́n gbé sí, ẹ dáná sí ètè ìfẹ́ bá lọ òkè ni mo gbà. Ẹ lọ inú báìbù bẹ́ẹ̀. Ibẹ̀ ni kíní yìí ti bẹ̀rẹ̀. Nígbà Ọlọ́run wa ni ẹ̀yìn ìfẹ́ ilé mọ́, ẹ tún padà, àwọn òkú onídìí ẹ̀. Wọ́n ní irú ẹbọ ní gbé ni, àrú ẹbọ kì í gbé nìyàn. Ṣùgbọ́n tá a bá wò ní kíní ẹ̀ wò, Ọlọ́run ẹni tó bá ní làákàyè, ó tún fi wọ́n ran Mùsùlùmí tàbí Kírísítẹ́nì míì lọ́wọ́ lọ́nà míì. Ẹlòmíì, mo gbọ́ sórí kan wípé wọn fẹ́ kọ́ mọ́sáàsì ìlú kan, àwọn olóògùn ẹlẹ́bọ ló ní wọ́n ní mọ́sáàsì yẹn kọ́. Wọ́n gbà yẹn ìsìn ò tí ì pọ̀ tó báyìí, wọ́n sì fẹ́ kọ́ mọ́sáàsì sílùú. Bàbá kan wá ní rárá, kò ní ṣeé ṣe, ẹnì kọ́ mọ́sáàsì sí bíbáyìí, ibi tí mo ti ń dẹ́bọ̀ mi, ibà sì yẹ àárín sẹ́ńtà mi ó yẹ kọ́ mọ́sáàsì. Àwọn àfáà bẹ lọ́ǹtì nígbà náà o, àgbẹ̀ lọ bí àbọ̀ olóògùn kan.
Èpè ní ẹfilé bàbá yẹn jáde, àṣẹ burúkú. Mo torí mọ́sáàsì kọ́. Ẹ dákun, kí ni ká pè yẹn náà? Ṣé wọn ní ẹ wò bọ́lọ́run? Ọlọ́run ó ń ṣiṣẹ́ láàrin ara wa ni. Ó ń ṣiṣẹ́ láàrin ara wa, àwa méjèèjì. Bí mùsùlùmí ṣe ń ran Kìrìsìtẹ́nì lọ́wọ́ ni Kìrìsìtẹ́nì náà ran mùsùlùmí lọ́wọ́. Àwọn ẹlẹ́bọ, àwọn náà ní ìṣesí kan tí wọ́n fi ń assist ẹlòmíì. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ mìíràn ní ọmọ nǹkan báyìí ni ìlànà tí ò rí báyìí, ìṣe nǹkan tó lé léyìí ṣe bọ̀. Ẹ mú ẹ̀kọ́ ẹ bẹ́ẹ̀ nìkan kọ́ ló ní déèyàn bá tẹ́jẹ̀ ọ̀bá ẹ̀jẹ̀ bímọ ọ̀bá dá. Ẹ bá àwọn oníṣègùn kan náà lọ kọ́kọ́ sọ kó tó di pé wà lọ́wọ́ pé kí ní ẹ mú ẹ̀kọ́ ẹ̀jẹ̀ bímọ yẹn, ẹ fi nù ún. Tí ìbáṣepọ̀ bá ní ọwọ́ nǹkan míì nú, ẹ̀jẹ̀ náà stop ni. Tí ẹ bá bímọ tẹ́jẹ̀ ọ̀dá, tí mo ti rí wọn ti ṣe lójú mi fẹ́yàn méjì, tẹ́jẹ̀ ọ̀dá wọn ti gbọ́n lábẹ́ ẹ̀dá, wọ́n ní ẹ mú ẹ̀kọ́ ẹ fi nú ẹ̀jẹ̀ tí ọ̀dá yẹn. Oníṣègùn kan náà kọ́ wọn ni pé ẹ wá ní kéńtàn wọn jẹ́ ẹ kọ́sọ sẹ́nu, ẹ̀jẹ̀ yẹn dá lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ọgbọ́n ìbílẹ̀.
Ẹ̀ ṣé fatia nìyẹn ni àbí sáàmù? Ọlọ́run dákun kọ́ wa.
Ewé ọgbọ́ àti mílíìkì. Wọ́n ní bí èèyàn bá gbowó ọgbọ́ pẹ̀lú mílíìkì tó kéèyàn mú láàárọ̀.
Ara ẹ̀ náà nìyẹn. Ẹ tó bá tiẹ̀ ní òun ò ní ṣe kinní kan, wọ́n bá ti ń fi ewédú tó fi rú sí i, oògùn náà nìyẹn, tó fi oògùn kí.
Ṣùgbọ́n ìpele wo lèèyàn gbọ́dọ̀ lo ewé àtegbò dé téèyàn ó fi wò pé inú Ọlọ́run ò dùn sílẹ̀?
Ẹ̀ tó bá ti mú wípé à ń lọ ń dà sórí ìta, nǹkan mìíràn máa ń ṣe ẹlòmíì, wọn á ní orí ti ń fọ́ ẹ̀rí o. Tí wọ́n bá fi nǹkan kan fọ́kọ gún yàn, wọ́n pè gèdè. Ṣé mo ti skul ní dọ́kan inú run mí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń pè gèdè sínú, wọ́n pè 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 ńjọ́ yẹn, bàbá kan bá tún dé pé ah, gbọ́gẹ̀dẹ̀ yóò bá dáhùn, ó sì lọ já kíkan lójú náà. Ó ní dẹ́nu mọ́ dẹ́nu, inú ẹ̀ sì lọ. Ẹ̀ ṣé náà àti náà nìyẹn.
Ìyẹn gbà tó wà ní kékeré.
Tí mo wà ní kékeré, gba ẹ̀ la wà lágboolé kékeré, mo ti skul dé ńjọ́ náà ni nínú run mi ní ìmọ̀ tí mo jẹ́ ńgbà náà, ìmọ̀ ń gò kan ní gbogbo ní ọ̀bára mi mu. Ṣé bí ewé àtegbò nìyẹn. So ṣùgbọ́n kí wọ́n á sọ wípé pé oògùn yìí o, àá kọ́kọ́ lọ gbé sórí ìta náà mẹ́ta, àá fi kanlẹ̀ gbá gbá gbá, ká tó wá di pé ó á lò fún ọ kínú èyí tó lọ, kí inú náà pààyàn. Bẹ́ẹ̀ ni, kí èyàn dé inú náà pààyàn tí ọba ti sọ́nà míì wípé ká kọ́ gbé lórí ìta. Dàbí sí pé ẹ ti lọ júbà pé nìkan ń bẹ lẹ́yìn Ọlọ́run nìyẹn. Ìyẹn ni ìkọjá ẹnu ààlà. Ẹlòmíín wá ní adìẹ tó fi ṣe sàrà ni ó kọ́kọ́ fi nu ara báyìí. Ó wà lọ́tù yẹ rẹ̀ kó bí mélòó sórí ta tàbí ju díẹ̀ sẹ́yìn ẹ̀gbẹ́ ẹgbó pé kàtà rẹ̀ lè bá bíyá. Èèyàn lè padì kó fi ṣe sàrà pé ó dákun Ọlọ́run gbàdúrà gbàdúrà mi, tí ó bá jọ mọ́ pé èèyàn tó pé kíní kan bẹ lẹ́yìn Ọlọ́run. Ìkọjá ẹnu ààlà ènìyàn lórí ti àwọn ẹlẹ́sìn kejì. Èyí kò sẹ́ni tí ò lè ṣáájú pé ẹ mú nǹkan báyìí. Ẹ bọ́ kan ní mo sọ yìí lórí ẹ̀kọ́ pé kìíní sígbà tí a mú ẹ̀kọ́ yìí ní sáwá lọ kọ́kọ́ fi oríta ẹ̀yìn àmì ẹ̀jẹ̀ kó gbà ẹgbà o, ọmọ yẹn jẹ́jẹ́ ọ̀dá o, nígbà kan fi inú ẹ̀jẹ̀ lásán ni ló ti ẹ̀hẹ́n ìgbọ̀ndẹ̀ kọ́kọ́ mo lóríta náà o, kẹ́ ẹ fi hàn àwọn ìyá wa o, ẹ wá sì wá dá padà fún. Ìkọjá ẹnu àlà nìyẹn. Torí nígbà tí a bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, tí ojú ò tí ì là, tí ẹ̀sìn ò tí ì dé báyìí, oògùn náà là ń lò tá a fi ń ṣèwòsàn. Irú èmi nísìnyí, nígbà mo wà ní kékeré, bàbá kan ó wà ládùúgbò wa, onífá ni, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n máa ń gbé wa lọ bí nǹkan kan bá ṣẹlẹ̀. Òní ó ṣe ètùtù ni ó ṣe gbàṣàwo, tó jẹ́ pé ìkọjá ẹnu àlà nìyẹn nígbà náà. Wọ́n ní ètùtù ní o, ẹ lọ gbélé fún oríta, ẹ lọ ṣe nǹkan báyìí o, ẹ lọ gbìyànjú orí èṣù nǹkan. Ìyẹn ìkọjá ẹnu àlà nígbà àwọn dádì wọ ọmọ nǹkan kan táwa náà ò tí ì mọ, tí ẹ̀sìn ò tí ì làyàn lójú báyìí. Ṣùgbọ́n nígbà ẹ̀sìn ti làyàn lójú, tẹ́sìn ọ̀bá tí ì làyàn lójú lórí nǹkan kan téèyàn bá ń ṣe, àforíjìn wà ńbẹ̀. Gbogbo tí ẹlòmíì ti ṣe, à mo ṣe báyìí rí o, mo ṣe bọ rí o, mo ṣe kan rí o, gbogbo nǹkan tó o ṣe rí nígbà tó o tí ì mọ̀, àforíjìn ọ́. Ṣùgbọ́n téèyàn bá ti mọ̀ pé irú nǹkan báyìí ò dáa, ẹ mọ́ ṣe léyìí mọ́, ìkọjá ẹnu àlẹ́ lélẹ́yìí, èyí ò tún gbọ́dọ̀ máa ṣe irú nǹkan báyẹn mọ́. Inú kan ní máa ń run ẹni ni wọ́n ní àfi kó fi ìyẹ́ yìí fi ra inú, ọ wà lọ jù sí oríta, nínú yẹn ó tó lọlẹ̀.
Mọ́ fi yẹn yẹn ra inú, ìkọjá ẹnu àlà nìyẹn. Kí nìyẹn kúkú fi inú yẹn lẹ̀ kó rú yẹn pa, ó ṣàǹfààní ju pé kéèyàn wá lọ bá Ọlọ́run wá ẹgbẹ́ ìbọn Ọlọ́run gbẹgbẹ́ ni pé ẹnìkan nǹkan kan ń dún lẹ́yìn Ọlọ́run ọba. Gbogbo tí ẹbí dojú kọ àṣẹ wa ní lára àwọn ènìyàn. Èmi ni mo ní ọmọ làwọn tí ń sàṣe ọ. Ìwọ ni kò sọ́ra rẹ. Alákọ̀ọ́kọ́, ó máa wọn débi ìsìnà. Ọtí, ẹ mọ̀ mẹ́sẹ̀jì yẹn, ọtí lọ ẹ̀kọ́ lọ́mọ sọ̀rọ̀ bá pé má bàa mutí, mo mutí mutí kí jìṣẹ́ yóò tó bẹ̀rẹ̀ nígbà tí mò ń ṣiṣẹ́ káàkiri lẹ́kọ̀ọ́. Sìnà ni mi ò ń ṣe. Ọwá ní má bá wọn débi ìsìnà, ìjọ tó bá débi ìsìnà, níjọ́ náà ni màá pọ̀ sórí àwọn tó ń wò yìí, àwọn náà ni màá fi gbẹ̀yìn rẹ̀. Àwọn ní ọ̀ràn àṣà rẹ̀ lù lọ́wọ́ tí ń sàásì ọ yìí ní òfin mú ọ. Ṣùgbọ́n tó o bá jẹ́ wípé o ti sọ́ra gbogbo ẹ̀ṣẹ̀, nǹkan tí mo ní ò dáa tó o bá pa á tì tó o ṣe, ẹnìkan ò ní lè tu nǹkan báyìí lára rẹ̀. Láti bí ọgbọ̀n orí mo ti ń sọ̀rọ̀ tó le tó le, gbogbo èèyàn ló mọ̀ pé ẹ ṣaàgùn, ẹ dọ́gbọ́n yín, ẹ ṣe báyìí, wọ́n ṣe ṣe ṣe, wọ́n ṣàṣà kò ṣe ṣe. Ó ní bẹ́sẹ̀ ń ṣàyẹ̀wò níjọ́ tó o bá lọ di ìdọ̀tí kan, bí ìdọ̀tí ìsìnà ṣíṣe, ìdọ̀tí ọtí mímu, ìdọ̀tí tẹ́tẹ́ títa, pé à ń wá ojú kòkòrò lórí nǹkan kan, tàbẹ́nìkan ní wòlíì rẹ̀ kó lè bá làmìlaka lọ gbélé sóríta. Sórí àwọn tó ń wò yìí, àṣẹ mi lọ́wọ́ lára wọn, olóògùn ni ohun tó ní àjẹni iná ni màá fi pa ẹ́. Òun ló ní gbogbo wa, àwọn èèyàn àti Kírísítẹ́nì ni o, àti mùsùlùmí ni o, àtàwọn ẹlẹ́sìn àbálẹ́ náà, òun ló ní gbogbo wa, onílò gbogbo wa. Ọlọ́run kọ́kàn kó àwọn ṣe ni ọmọdé ká sì ṣe.
Àmọ̀ràn yín fáwọn tí wọ́n máa ń jà lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ àti ẹ̀sìn wọn.
Ìmọ̀ràn tí mo rí sọ níbẹ̀ yẹn ni wípé àwọn kan alágbọ̀ọ́ sódì, religion fanatic, Wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n gbọ́ lágbọ̀ọ́sódì.
Fanatic.
Tí èèyàn bá gbọ́ ẹ̀sìn lágbọ̀ọ́sódì, o ò ní lọ máa pa, mo máa ń sọ níbi tí máa ń ṣe kíní, o ò ní lọ máa pa Kírísítẹ́nì pé ọ̀lẹ́ ṣe jihad, wọ́n lọ pa Kírísítẹ́nì. Nígbà Ànábì bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn kèfèrí gan kò ló wọ́n pa wọn. Kèfèrí ló dìde ní Mẹ́kà tí wọ́n gbógun tànábì lọ́lọ́ ní ìwọ náà mọ́kàn gbéra ẹjọ́ fèsì ara yín.
Gbogbo ẹjọ́ fèsì ara yín.
Ẹ kí wá ló dé tí mùsùlùmí wa dìde tí ó lò fẹ́ lọ máa pa kí àfẹ́ máa jó chọ́ọ̀tì ná? Mọ lọ́rẹ̀ẹ́ kan ó ti kú báyìí, Ọláwùyí lórúkọ rẹ̀ jẹ́, Sẹ̀lẹ́ ni, nílùú Òṣogbo wa ń bì ní ẹ̀kọ́ta wọn bì. Ọ̀rẹ́ mi ló jẹ́, ó sì jẹ́ èèyàn dáadáa. Ẹ̀sìn Kírísítẹ́nì ní tiẹ̀, èmi jẹ́ mùsùlùmí. Níjọ́ tí wọ́n bá ń ṣe ìsọjí, Sáfíù, ìwọ kí wọ́n mọ̀ sọ pé ọba ń kó kinní fún wọn, yóò kó símẹ́ǹtì tá à ń lò, yóò kó fún wọn, òun yóò kága fún wọn. Iná wa ni wọ́n lò torí ilé family àti ọlọ́ba dédé, màá ní wọ́n máa lò ná.
Lọ́fẹ̀ẹ́.
Màá gbé àwùjá gbogbo kí wọ́n lò ní wọ́n fi parí ìsọjí wọn. Ó lè jẹ́ pé ọjọ́ 7 ni wọ́n fi ṣe. Ó mọ iye àwọn ìlẹ́nu bá bó ní ẹ̀dẹ̀wọ̀n tí wọ́n ṣe báyìí sípínlẹ̀ ní mùsùlùmí. Ṣé ìyẹn wá ní kíní? Nígbà tí wàhálà àti Boko Haram bẹ̀rẹ̀, ó wá bá mi, ó ní ká ṣe wá kájọ ṣe wàásù. Ó ní kí n dúró ní àwọn mùsùlùmí, kó n dúró ní Kírísítẹ́nì. Ó ní ká sọ pé kò sí bí ẹ̀sìn ló ṣe kó mi ò ẹnìkan ọlọmọ ijó sọ́ọ̀tì àbí ẹnìkan ọlọmọ bá ara wọn jà. Àwa àjọ lọ sọ́dọ̀ chief imam gbà yẹn, bàbá Ajísáfẹ́ wà láyé náà, wọ́n pè ní chief imam Ajísáfẹ́ Edward Delta nígbà yẹn, wọ́n ti kú báyìí, kó lọ́ọ́ bá foríjì wọn. Nígbà tá a lọ ọbẹ̀, a bá wọn lé, a fẹ́ gbé ìyọ̀ǹda lọ́wọ́ wọn. Èmi jẹ́ mùsùlùmí, òun jẹ́ Kírísítẹ́nì. Àwa fẹ́ ṣe káàkiri Òṣogbo àtọ̀sùn yìí pé àwa rèé o, kò síjà láàrin wa ní bíbá yìí, kò sí bẹ́ẹ̀ ni Kírísítẹ́nì kan bẹ́ẹ̀ nìkan jà. Ṣùgbọ́n òun ni ọ̀mádé òsèǹgbà náà ló kúkú wá bá mi kí a jọ ṣe tí bá a jọ fẹ́ jọ ṣe ni kí ló dé tẹ́lẹ̀ kan mọ̀ bẹ́ẹ̀ nìkan jà ní Kírísítẹ́nì òun bẹ́ẹ̀ o. Mùsùlùmí tó bá nàka sí kírísítẹ́nì pé òun ó ṣe ń jàmbá kan àbá. Nígbà tí ìjíṣẹ́ yìí bẹ̀rẹ̀ ní tànàbí àwọn sàṣà nítorí kí n lọ sí Ethiopia, kí n lọ sí Ethiopia, àwọn kèfèrí Mẹ́kà ń gbà wọ́n gbógun tànàbí wa.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Kò sí ẹ̀sìn míì lórí ilẹ̀ nígbà náà ju ẹ̀sìn Christianity lọ. Nígbà tí ẹ̀sìn yìí dé, wọ́n wá gbógun tànàbí, ànábì wá sá wá sí Ethiopia. Tó tẹ̀yàn bá lọ wo map, tẹ̀yàn bá dé Ethiopia, tẹ̀yàn bá wo ẹ̀ rí wípé tẹ̀yàn bá lọ wo map, ẹ̀ rí pé wọ́n ò jìnnà sí Arab country, Saudi.
Torí gbà mo lọ ọbẹ̀, wọ́n mú mi rìn káàkiri látara àṣẹ Ọlọ́run. Bí mo débẹ̀, wọ́n accept mi pẹ̀lú àṣẹ Ọlọ́run tí ò lè yé àwọn náà.
Allahu Akbar.
Wọ́n mú mi dé mọ́sáàsì tí wọ́n kọ́ lórúkọ Bilal apẹ̀rọ ànábì. Nígbà tí ànábì wá, kò sẹ́ni tó wá bá mímú ìgbà náà, àwọn Kírísítẹ́nì ni. Wípé wọ́n gbógun tì mí, ẹgbàá mi, ẹ̀yin sì mọ̀ nípa Ọlọ́run ṣáájú kébì ò tó dé. Ẹ dákun, tí mùsùlùmí bá wo àárín ìwò, kí là ń gbógun tira wá sí? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ní Ethiopia, ní Addis Ababa, Benzu Ayẹni lóko rẹ̀ jẹ́. Àti pé wa nígbà mo dé Nàìjíríà ẹ̀, Kírísítẹ́nì ni. Orí máa ń gbé mi káàkiri ní Addis Ababa. Kódà nígbà tí mo ní stopover tí mo lọ sí Tanzania, mo sùn ọjọ́ kan ní kíní, wọ́n ní ẹni tó fẹ́ jáde kó jáde o. Mo wá fẹ́ wà lọ nígbà náà. Ìwọ náà mi lè mú kíní dání, mo ti gbàgbé kíní ẹ̀ sí Nàìjíríà. Ẹbí Kírísítẹ́nì ni, kí ló lè máa fàjà láàrin ara wa? Àbúrò mi fẹ́ẹ̀ dé nísìnyí, Samuel. Àlérò ní chọ́ọ̀chì lónìí, ebi ń pa mí o, èmi ní kò wó fún un. Samuel ni ọmọ brọ́dà mi ni. Nígbà kó ní jẹ́ Sunday, ó lè ṣe ní ọ̀kàlẹ̀kùn bí ní òde. Òun gan ní olóhùn ọwọ́ mọ́tò yìí lọ sí olóhùn mọ̀ nípa Èkó dáadáa nísìn. Ṣọ́ọ̀ṣì mo fẹ́ lọ kàn, ṣọ́ọ̀ṣì wa tí mo fẹ́ lọ kàn, kígbà tí wọ́n church ní number 1A Freedom Street, Adékúnlé Àpápá, tí wọ́n lọ kàn, tí wọ́n bá sọ ní ẹgbẹ́ wo mọ́tò lọ kẹ́ ṣọ́ọ̀ṣì o. Religion fanatic ní ìgbẹ́ tó máa ń sọ bẹ́ẹ̀. Wàláhì, kò yẹ kó síjà láàrin wa. Nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ lẹ́kọ̀ọ́, mo ṣiṣẹ́ ipò kan ní báyà, mo lò bí ọdún 9 níbẹ̀. Àwọn tá a jọ ṣe iṣẹ́ ńbẹ̀, Christian ló fẹ́ pọ̀ jù mùsùlùmí lọ. Àmọ̀ fẹ́ràn ara wa o. Nígbà tí ìjíṣẹ́ ìbẹ̀rẹ̀, àwọn ni mo fi ṣe chairman tí màá kọ́kọ́ ṣe lọ́nsẹ̀ àkọ́kọ́.
Lọ́sẹ̀ àkọ́kọ́.
Ẹ bẹ́ẹ̀ rí wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Christian ló kún bẹ́ẹ̀ lọ. Náà ọ̀rọ̀ ẹ̀ wáyé ní ìbámu ẹ̀ jáde, mo fi pamọ́ dọjọ́ òní. Bẹ́ẹ̀ wò, Christian lè gbogbo ọmọ ni Johnson Babawale, Ayọ̀délé Oyèkòmí, gbogbo ọmọ Christian ni wọ́n, àwọn ọmọ Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn lájọ gbárùkù ti ìjíṣẹ́ nígbà tó bẹ̀rẹ̀. Tá a máa ń kírun báyìí ní ibi iṣẹ́ wọn, àwọn ò jókòó, àwọn ò jókòó. Nígbà bá kírun tán, àtọ̀pá látọ̀ lọ́ máa sọ̀rọ̀ wa, á máa ṣiṣẹ́. Kò sí kí bọ́yẹ̀ nìkan wá tanu fẹ́ nìkan. Nínú December báyìí, wọ́n gbé oúnjẹ wá rẹpẹtẹ ni. Tó bá nínú iléyá, táàjù ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà lónìí yẹn, òun ó gbé ẹran wá. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Pàtẹ́ mi tí ìdúró ọ̀rẹ́ bẹ́ẹ̀ rí láyé. Bá a ṣe fẹ́ràn ara tó, àwa jẹ́ mùsùlùmí, èmi pẹ̀lú tájù, àwọn jẹ́ Kírísítẹ́nì. Wàlẹ́ ẹnìkan ọ̀tanu sẹ́nìkan rí láyé. Ìfẹ́ táwọn yìí pọ̀. Ebi ọmọ bá yẹ ṣe dà lónìí o. Láti fẹ́ nìkan àmọ́ gbógun tẹ nìkan. So n tí mo kà níbẹ̀ ni pé religion fanatic, àwọn tó gbọ́ ẹ̀sìn lágbọ̀ tó di àwọn ni.
Ẹ ṣé púpọ̀, bàbá wa wòlíì Dánwò. Orúkọ náà Dánwò, ẹ ò máa sọ fún wa bí orúkọ yẹn ṣe jẹyọ.
Orúkọ yẹn jẹyọ lórí wípé nígbà tí ìjíṣẹ́ yìí bẹ̀rẹ̀, kí ìjíṣẹ́ ó tó bẹ̀rẹ̀, kọ́rọ̀ wọn pọ̀ ni, torí pé nígbà tí mo kúrò ní chọ́ọ̀chì tán, mò ń ṣiṣẹ́ káàkiri. Bí mo ṣe ń ṣiṣẹ́ káàkiri yìí, Ọlọ́run tún mi gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ wípé iṣẹ́ tí mo wá jẹ́ láyé rè. Nígbà tí ó di àárín kan, mo fi iṣẹ́ lẹ̀, mi ò ṣiṣẹ́ mọ́. Mo bẹ̀rẹ̀ sí ní ṣòwò, mò ń ta ráìsì, ta iṣu, màá lọ sí Mínà, màá lọ ra ráìsì. Ìyẹn náà tó ń lọlẹ̀ fẹ̀fẹ̀fẹ̀. Tẹ́nàtì mi kan, tẹ́nàtì àjọ gbé inú ilé tájọ jẹ́ tẹ́nàtì, lọ́ba ní ṣé mo lè máa ta igi ìdáná? Ibi ìjíṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ní ṣé mo lè máa ta igi ìdáná? Mo ní igi ìdáná. Nígbà tá a gbìmọ̀ ọ̀tá bó ní igi ìdáná ṣe jẹ́, ọ̀làbúrò nǹkan ló gbé igi ìdáná wá, máa ń wá sọ̀pọ̀ àwọn oníbúrẹ́dì lẹ́kọ̀ọ́. Wọ́n wá láwọn ọ̀gbá lọ́wọ́ rẹ̀. Kò sì dági padà, ó ti rẹ́ǹtì mọ́tò, mọ́tò náà lẹ́bi ní ìpìlẹ́jú ẹ̀ ní. Èèlò ní ọba ní 11,000. Owó tó kù lọ́wọ́ mi jọ náà tí mo fi ń tajà kò ju 13,000 lọ. 11,000, bó wọn á ti tagi yìí? Ó ní kí n lọ béèrè bí ẹ ti ń ta ni. Má ní kí ìyàwó mi kọ́ lọ ná igi wá. Bá ra igi méjì wá. Wọ́n dì kan ní 15 naira, wọ́n dì kan ní 10 naira. Ó ní bí mi ló ṣe máa tà nù. Mo bá bẹ̀rẹ̀ sí tagi, èrò pélégi wọ́n rà á, ọjọ́ ní òjò, igi gbígbẹ ni. Nígbà mo tagi tán, okùn bí mo ti mọ̀ rí igi nígbà tí ìṣòwò tí mò ń ṣe tẹ́lẹ̀. Mo pè é pé àbúrò rẹ̀ kó tó máa gbé igi yìí wá. Ó ní òṣìṣẹ́ igi mọ́. Ó ní kí n máa wájú fúnra mi. Mọ́sáàsì mo tún wá máa ń kírun.
Ẹnìkan tó jẹ́ ìmáàmù ń bẹ̀ tá a jọ fẹ́ràn ara wa lọ́wọ́ tó sì mọ̀ pé mò ń tagi. Ó ní ẹ̀ tagi mọ́ ni. Mo ní ìrígi, ó ní igi kan wà ní iwájú ilé ọmọọṣẹ́ òun tí wọ́n ti gé lẹ̀ gbígbẹ, ṣé mo lè lọ rà á? Mo sá lọ bí igi yìí, mo ná igi yìí náà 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 ń gbọ̀ ya wọn sá gbowó, gbọ́n gbowó lọ́wọ́ mi. Ní tí màá rí ni àmì ọlọ́ọ̀tún mo ní ṣọ́ọ̀ṣì lákọ̀ọ́kọ́ bó ṣe dé nìyẹn. Àwọn àlìjànú gbé lórí yẹn bá ní ìgbọ́dọ̀ ra igi yìí. Gbogbo ayé lọ́gbọ́ wà sí i o, kò sí ẹtí ọ̀gbọ́rọ̀ yìí. Bí ìjíṣẹ́ ti bẹ̀rẹ̀ ni mo fẹ́ sọ fún yín yẹn o. Ìgbà tí èèyàn lọ ra igi mọ́ tí mo ti ná nàkúnà, wọ́n tó ránṣẹ́ sí ẹni tí wọ́n pè pé kó wá bá mi. Mr. Karimu, ẹ̀ lọ ra igi mọ́ ni wọ́n ti ní kẹ́ wá gbèsè. Mo ní igi yìí wọ́n gé lulẹ̀, àjànú ní gbénú ẹ̀, wọ́n gé nítorí pé àjànú wọ́n gbẹ́ bọ́ sídìí ẹ̀. Ó ní bóun ni mo ṣe mọ̀. Mo lè bèèrè yìí, wòlíì Ọlọ́run ni, wòlíì Ọlọ́run ni ẹ bá jọ kí n rí bẹ́ẹ̀ ni nínú chọ́ọ̀tì mo wà tẹ́lẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kí ni ó sọ ni wípé ó ní sí mo lè ṣe àdúrà fún yàn. Ìmáàmù lè tọ̀ ń wò. Mo ní mo lè ṣe. Ó lọ fẹ́ bèèrè lórí ọ̀rọ̀ kan ní lórí èdè àìyedè kan tí ń ṣẹlẹ̀ nínú ilé òun. Mo bá ní kó lọ wá ike omi kan wá àti pálí kándù kan. Ní sàmúlò báyìí torí ìmáàmù tí mò ń kí lẹ́yìn ẹ̀ ni nílùú Èkó ní jáde òjòkòrò. Ìmọ̀ kébí kí ni ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àṣì àsìkò ti tó pé o ò ṣiṣẹ́ kankan mọ́. Kí ni ó ṣẹlẹ̀? Mo bá tan kándù torí tí mo bá fẹ́, kò sáàyè yẹn mọ́ nísìnyí o, kò sáàyè yẹn mọ́, èrò ti pọ̀ kọjá bẹ́ẹ̀ nísìnyí. Àwọn kan ti jà fún adékíní lọ pé tí mo bá tan kándù, ìlànà tẹ̀lé fi sábà fún yẹn, ìlànà Christianity ni o. Tí n bá fẹ́ bá pọ̀ fún yẹn rí kándù bẹ́ẹ̀. Tí n bá tan kándù fún yẹn nísìnyí, tí mo bá kúnlẹ̀ tí mo ṣe prayer, ìṣòro tí ọba sọ pé ń tọ̀hún yẹn, tí kándù yẹn bá ti ń jó lọ pẹ̀lú oko onítọ̀ ni mo ṣe fún ìyá àti bí ìtàdúrà rẹ̀ fi gbà tó fi tó kìkì tó sókè tó fi kàn tó fi sọ pé ah, mo bọ́ ní ìṣòro mi o ní ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Kándù náà ni mo tàn fún, ṣùgbọ́n kò sáàyè ẹ̀ mọ́ nísìnyí, èrò ti pọ̀ kọjá bó ti yẹ. Èrò bẹ́ẹ̀ bá dénú ọ́fíìsì yẹn sìn, ẹ̀rọ kọ àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣàdúrà fún tó fẹ́ máa ráyè kándù láti máa tàn fún odidi ọ̀sẹ̀ kan. Mo sáta kándù fún kọ tí ẹ̀jọ́ pé ìjọ kẹta ọlọ́kan rìfìlì síkírìtì ẹ̀ ní pé nǹkan báyìí nǹkan báyìí. Oníjọ́ kejì mo ní nǹkan báyìí nǹkan báyìí lórí àwọn kan tó sọ fún mi. Ó sì ṣe èkì báyìí pé à mo ní wòlíì Ọlọ́run ni mí. Kí ni ìwúrí ni pé àwọn èèyàn bá ń wá kọ́ lọ pariwo mi pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, ẹni tá a jọ ń kírun ọmọdé yẹn báyìí lóhun sì ṣe nǹkan báyìí. Lẹ́yìn bá ń wọlé wá ní ọ́fíìsì tí mo ti ń ta igi ńgbà náà, ṣọ́ọ̀bù tí mo rẹ́ǹtì. Nígbà tí èèyàn bẹ̀rẹ̀ tí ń wọlé wá, àwọn àfáà bá rí mi nínú àwọn àfáà àdúgbò tá a jọ mọ́ra wọn, tá a jọ mọ́ra wa, èmi jẹ́jẹ́ mọ́ mọ́sáàsì níbẹ̀. Wọ́n bá ní àfáà Kàrímù, èwo ló ń ṣe ń bẹ̀ wọ́n? Ìgbà ẹ̀dẹ̀rẹ̀ ni wọ́n máa ń gbàyàn, àwọn tí máa ń gbàyàn kankan. Ìgbà yẹn ni gbájú ẹsẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n máa ń tàn yàn. Wọ́n ní kí ló ṣe bẹ́ẹ̀? Mo ní mò ń sábà fún yẹn. Ọ̀nà wo? Àfáà ni ó ni àbí kí ni ọ́? Ọ̀tàn kándù kí ló ń ṣe náà? Mo ní wòlíì Ọlọ́run ni mí. Ìwọ? Wọ́n ní òun gbà. Ibi èdè àdè kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó di alẹ́ ẹjọ́ kejì, alẹ́ tá a fi tó wá bá mi láàárọ̀ yẹn tí mo tún ti bẹ̀rẹ̀ prayer, èèyàn bí lọ bí méjì mẹ́ta ńgbà náà lọ́ba dé. Ó ní òsì tún ṣe é nǹkan yìí. Ọba ní dán wò kó o sì rí pé Olúwa.
Rere lolúwa.
Àgbà yìí wọ́n àmọ́ akọrin dán wò kó ọbínú lọ́jọ́ náà, dán wò kó sì rí pé rere Olúwa, dán wò kó sì rí pé ní ìdí ìmọ̀ jẹ́ dán wò ńgbà yẹn o. Lọ́ba ìjọ kan lọ́ba dé láàrin èèyàn lórí pé mo ti òun náà jẹ́ kí n máa bú òun, mo bá àfa Àbú ni àfọ olókòkòrò dẹ̀ wò torí ọlọ́run ti mú àṣẹ wa tẹ́nìkan bá ṣe ìjàmbá kan fún ọ láyé, a jẹ́ pé èmi kí mo rán sẹ́yìn.
Ìmọ̀ràn.
Ìwọ ni kò ṣọ́ra fún ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ní pànìyàn, ìṣòògùn nípa ìgbésàjẹ́ ní pààyàn, ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ ní máa ń pa wá. Lọ́ba dé ní ọjọ́ náà, ó ní àbá àdẹ́wò, bó ṣe sọ náà nìyẹn, àbá àdẹ́wò. Ìbẹ̀rẹ̀ látọ̀ náà ló bá di dẹ́wò.
Ìjà tí kò bá nìyẹn. Ọwọ́ ìjà sí ni wọ́n bá wá.
Owó ìjà ló bá wá.
La lórúkọ bá jáde.
Òun náà ló sọ mí ló bá kà sí mi. Àbá àdẹ́wò. Àgbà náà ti di dánwò dánwò dánwò, bó ti da dánwò lónìí nìyẹn.
Àdúgbò pọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń wo ìkànnì wa, wọ́n á máa fẹ́ fi fóònù yọ mí lẹ́nu pé Ṣáwọn lè kàn sí yín, ṣàǹfààní wà.
Èmi fẹ́ gbà yàn o, gbogbo àti gbogbo jíǹgù wa ẹ lè rí.
Tó mọ́ṣáláṣí Àfáà Àdánwò ń bẹ nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì lókìkí dáadáa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ire o.
Gbogbo wa ní Yorùbá Gidi mòrè o.
Lórúkọ èmi Ọlákúnlé Fásùgbà àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ papọ̀ níkànnì Yorùbá Gidi TV ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín tá a fi wọ 80,000 subscribers. Kì í mọ̀ ṣeré, àdúpẹ́. Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo ìlà kí ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi